Màlẹ́ dànù. Bí mo bá lóbìnrin tí ò mú kódó, màlẹ́ dànù.
Oúnjẹ kí ló bò ń jẹ tí ẹ mọ̀?
Oko ló bò ń jẹ tí a mọ̀.
Oúnjẹ kí ló bò ń jẹ tí ẹ mọ̀?
Oko ló bò ń jẹ tí a mọ̀.
Iṣan kí ló bò ń jẹ tí ẹ mọ̀?
Ìṣoko ló bò ń jẹ tí a mọ̀.
Iṣan kí ló bò ń jẹ ò tí ẹ mọ̀ o?
Ìṣoko ló bò ń jẹ tí a mọ̀.
Oko la fi ń ṣètọ́jú òbò bí oúnjẹ ṣe ń ṣètọ́jú ara. Òbò nítú oko lára bí omi tútù ṣe ń gbẹ òǹgbẹ. Obìnrin tó dóko tó ní kìmí, irú wọn lẹ́rán dùn egungun lára wọn. Ojú wọn agúnrégé bí ògèrè epo, wọn tutù láwọ̀ gbẹ̀dẹ̀ bí kòkó etí ìdò. Aṣọ àṣedéédé lára wọn o, wọn rí rùmúrùmú bí ẹmọ òyìnbó. Inú wọn a sì máa dùn bẹ́ẹ̀ ní rówó e. Oúnjẹ kí ló bò ń jẹ tí ẹ mọ̀?
Oko ló bò ń jẹ tí a mọ̀.
Àbí ẹ lóúnjẹ mìíràn tẹ́lẹ̀ fún òbò lẹ́yìn oko?
Oko ló bò ń jẹ tí a mọ̀.
Iṣan kí ló bò ń jẹ tí ẹ mọ̀?
Ìṣoko ló bò ń jẹ tí a mọ̀.
Ṣé òbò ń jẹ búrẹ́dì àbí àbùlà?
Ìṣoko ló bò ń jẹ tí a mọ̀.
Obìnrin abókòyàndì níjọba àsán, wọn á ṣètè gbígbẹ bí ẹja pàlàmù. Àbígun lójú bí ọbẹ̀ rere, wọn á fi òbò ṣe fáàrí fọ́kọ. Bọ́kọ gbọ́lùgbẹ́ tán, ojú wọn á já, ojú wọn á já, wọn aṣàjòjò oko. Wọn padà wá fi idán pọ́n orí àga. Oúnjẹ kí ló bò ń jẹ òtẹ́yìn mọ́?
Oko ló bò ń jẹ tí a mọ̀.
Oúnjẹ kí ni ìdánjẹ òtẹ́yìn? Mo ní oko ló bó ń jẹ òtẹ́ mi mọ̀.
Ìṣoko ló bò ń jẹ tí a mọ̀.
Iṣan oko ló bò ń jẹ òtáwa mọ̀.
Ìṣoko ló bò ń jẹ tí a mọ̀.
Obìnrin ẹyẹ fìyà òbò jọkọ́ o, àwo òbò ní lọ fún àwo oko, àwo oko ní lọ fún àwo òbò. Ẹ tètè yára yín lọ́pọlọ, bá a fọkọ ló ń jẹ àfọ̀bòlé. Ọkùnrin ẹ má jẹ gbàgbé ó ṣe yín, àpò lówó ń gbé ẹnu ló ń jẹ ń lọ. Oko la fi bọ̀ òbò fóbìnrin, ọkùnrin tí ò lè rúbọ òbò, irú wọn wọn kì í tọjọ́. Oúnjẹ kí ló bò ń jẹ tẹ́yìn mọ́?
Oko ló bò ń jẹ tí a mọ̀.
Oúnjẹ kí lẹ lè fóbò jẹ?
Ẹ káàsán àbí ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán. Ẹ kú dédé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ kí tó máa bá ètò yìí lọ, mo kọ́ fẹ́ pe èèyàn kan wọlé. Mo máa ń sọ wípé ẹni tí ò bá ti understand mi ò ní láti follow mi. Mi ò kí ń listen sí side attractions, especially because I'm focused. I know where I'm going. Mo dẹ̀ mọ ibi tí mo ti ń bọ̀. So whatever, ẹ̀yin fans mi náà, n tẹ́ bá ti rí wípé mi ò pay attention sí, ẹ má máa pay attention sí. N tẹ́ bá ti rí pé mi ò pay attention sí, pé mi ò tiẹ̀ sọ̀rọ̀ pẹ̀, ó yẹ kẹ́ mọ̀ pé kò ní meaning sí mi, ó wà senseless. So ẹ má máa pay attention sí nǹkan tí mi bá ti pay attention sí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. N tẹ́ bá tẹ̀ tí rí mi tí bá ti mú wá sí orí ètò yìí, kẹ́ mọ̀ pé mo ti ṣe findings mi. I won't just come to come and talk. I like mo máa ń sọ all the time, even if I don't speak with my nose, I know my onions. Mi ò kí ń ṣe olódo, mi ò ń ṣe ẹni tó máa jókòó táṣẹ máa fi báírò máa ṣe báyìí kó tó kọ ìwé àbí kó tó kọ exam. Gbogbo àwọn tí mo ti bá wà nínú kíláàsì rí, even to today, wọ́n mọ̀ pé ó wà ń bẹ̀, ó dẹ̀ pé síbẹ̀. So ẹ má máa jẹ́ kí anything máa distract yín. Ní tí mo sọ láàárọ̀ yìí, tí mo post láàárọ̀ yìí nípa ọ̀rọ̀ church. Hello?
Hello?
Hello, ẹ kí lẹ pèlè lórí sí?
Hello?
Nítorí pé ẹ rí mi online, torí ẹ lẹ ṣe pé àbí ṣé torí orí mi online ló ṣe ń pè mí sí?
Hello? Hello?
Ní tí mo post láàárọ̀ yìí nípa Ọ̀rọ̀ pé tó bá ti fẹ́ kí ọ̀rọ̀ ilé ayé, ọ̀rọ̀ marriage ẹ, tó bá fẹ́ kó last, má gbé church bọ̀. I'm still going to repeat it again pé má mú religion bọ̀. Ẹlòmíì ò understand me. Àwọn tí ò understand me tó lọ make comment, mo ti block wọn. So you can only make derogatory comment but once. Tí n bá ti rí, mo máa block ẹni and you will never have chance. Tó bá tún gbé another kìíní wá, màá tún block ẹ. Church, mo tún tún sọ, gbogbo ẹ̀yin tẹ́ gbé religion sórí marriage yín, ẹ̀ ń tanra yín ni. Nítorí bí mo ṣe wà tí bá dá church kan lẹ̀ lẹ́ni kí n pè ní Fellowship of Oko Àtòbò, màá ní followers ju gbogbo àwọn tó ti ní churches lọ. And the reason is that because I'm a factual person. Mi ò dẹ̀ kí n pamọ́ sí ẹ̀yìn ìka kan. Bó bá ṣe rí ni mo ṣe máa sọ. Wàhálà ti pọ̀jù láyé. Àwọn nǹkan tí wọ́n fi ń tàn wá jẹ, òun ló ń ba marriage rẹ̀ jẹ́. I want to call somebody now. I want the person to speak to us. He's a pastor. Mo fẹ́ kó nítọ̀ ń bá wa sọ̀rọ̀. Tó bá gbé call, then kí n tó wá bẹ̀rẹ̀ topic tí mo fẹ́ ṣe gangan. I'm going to call the person. A lot of these pastors, wọ́n regret wípé there are things that I say tí wọn kì í sọ nínú church, tó dẹ̀ jẹ́ pé nǹkan tó ń da wàhálà lẹ̀ nínú marriage nìyẹn. And I will continue to say it. Tó bá ní anybody tó bá, hello sir.
Yes, sir.
Mo ọ̀rọ̀ yìí ni mo sọ pé you are a pastor. Mo dẹ̀ ti sọ pé mo máa gbé yín wá sí live tí n bá ti ń ṣe show yìí.
No problem.
Mo ti wà live. Ẹ sọ̀rọ̀ sókè, gbogbo nǹkan tẹ́ bá mi sọ láàárọ̀ ìsà.
Ah, ẹ káàsán o, gbogbo ilé, gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ wa ní orílẹ̀-èdè àgbáyé, bóyá Amẹ́ríkà, Nàìjíríà, UK, all over the world. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kálẹ́. Mi ò ní fẹ́ dárúkọ mi due to one reason or the other. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni wípé tí mo bá Sister Yinka sọ lẹ́nu pé èmi silence watcher lèmi, èmi dẹ̀ máa ń wo program wọn dáadáa. Mo dẹ̀ rí pé gbogbo nǹkan tí wọ́n ń sọ, òótọ́ ọ̀rọ̀ ni, gbogbo nǹkan tó dẹ̀ ń da ilé rú ni. Ìpè tó bá jẹ́ pé oore ọ̀fẹ́ bá wà láti incorporate nǹkan tí wọ́n ń sọ yìí nínú church mi, kò bá dáa púpọ̀. Gbogbo ìgbéyàwó tó ń dà nínú ìjọ Ọlọ́run àti ní orílẹ̀-èdè, nínú ilé kọ̀ọ̀kan, pé ìgbéyàwó Yorùbá má máa dàrú. Torí pé it doesn't matter bí Sister Yinka bá ṣe present yẹ. Nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé whether you are talking of penis or you are talking of vagina or you are talking of sex or bára ẹni sùn, the same thing náà la jọ sọ. Ó depend lórí èdè tí ẹnìkan bá jọ ń sọ. Ẹ tó bá ṣàgbó Ìbò, Yorùbá náà ló máa sọ. So ọmọ Yorùbá náà dẹ̀ ni majority wa. So nǹkan tí mo kàn ń bẹ̀ wá fún ni pé kí olúkálukú kó di ìdílé ẹ̀ mú, torí pé nínú men conference tá a máa ń lọ gan, tí àwọn èèyàn bá ń sọ̀rọ̀, táwọn pásítọ̀ bá ń sọ̀rọ̀, àwọn men's conference and the ministers conference, táwọn pásítọ̀ bá ń sọ̀rọ̀ báyìí, ah, ẹ rí i pé ilé ẹlòmíì tí ì bá ṣe pé kí làwọn èèyàn ó sọ, kí ni Jésù fẹ́ sọ, kí ni ìjọ Ọlọ́run fẹ́ sọ, ẹlòmíì tó bá yẹ pé wọ́n fọkùnrin míì lórí ọ̀fẹ́ ni yóò ti lọ yan ìyàwó mi. Tó bá dẹ̀ fún obìnrin mi náà lórí ọ̀fẹ́ ni, á sọ pé bóyá òun fẹ́ lọ fẹ́ ọkọ mi. Tá bá dẹ̀ gbogbo nǹkan tá à ń sọ yìí, it is the Bible. All these things tí Sister Yinka sọ, ó wà nù Bible. When you look at the book of Genesis chapter 20, chapter 2, verse 24 and 25, he is there. The man will leave his father and his mother, and he will cleave to his wife, and the two shall become one. And the two of them will be naked, and they will not be ashamed. So, what are we talking about? When you look at the book of Isaiah chapter 66, verse 11, ó ní nǹkan tó sọ nípa ọ̀rọ̀ ìbára ẹni lò papọ̀, ìbára ká máa mú ọyàn. Proverbs 5:18 to 20, ó sọ wípé ó sọ nípa ọ̀rọ̀ àǹbára ẹni lò pọ̀ ká mú ọyàn. Kò sí nǹkan tó jẹ́ tó secret nínú nǹkan tá à ń sọ. So it does not matter bá tá a bá ṣe present yẹ nǹkan tí òun kan, the subject of the matter lèmi rò pé ó ṣe pàtàkì ká dì mú nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. So màá rọ gbogbo wa wípé kí everybody kó lọ dilé ẹ̀ mú. Ẹni tí ò bá dẹ̀ dilé ẹ̀ mú, definitely àjòjì obìnrin ó wọlé, àjòjì ọkùnrin ó wọlé. So it's in the Bible, it's in that Proverbs 5:18 to 20. So tẹ bá fẹ́ kàkà àyẹ̀wò, mi ò mọ bí ẹ ṣe ní time àlè kàkàwọn ìlú gbọ́.
No. A fẹ́ ka Bible bí báyìí.
Kí lẹ sọ?
A fẹ́ ka Bible lórí ètò yìí sà.
Ẹ má bínú, èmi kàn sọ ni pé èmi ti ṣe pé nǹkan tèmi mọ̀ ẹ pé tí lọ́ọ̀yà bá máa sọ̀rọ̀ ń sìn, a máa sọ̀rọ̀ nípa, a máa fi A máa make reference sí orí nǹkan tí lórí law wọn, àbí nǹkan tí mo sọ yẹn ń sìn.
Ẹ ṣé sà.
So nǹkan tí mi mọ̀ tí mo make reference.
So lọ́rọ̀ kan ṣá, lọ́dọ̀ tí yín as a pastor, lọ́dọ̀ tí yín as a pastor, ẹ sọ́nsì ẹ lẹ́ ń wo ètò mi, kódà ẹ sọ pé ẹ̀yin àti ìyàwó yín lẹ máa ń wò ẹni bí tẹ́ ń wò dé gan, ẹ níyàwó yín mọ̀ pé nífẹ̀ẹ́ mi. So as ẹ̀yin sì yín as a pastor, ẹ̀yin believe pé àti pastor o, àti anybody tó bá ń condemn iṣẹ́ yẹn, mọ̀ pé ó ń tanra ẹ̀ ni.
Ó tán rẹ̀ jẹ́ ni. Ṣé nígbà tí a bá ní ká fẹ́ra wa, akọ àti àwọn tá a bá fẹ́ra wa, ṣé ọmọ nìkan la fẹ́ fi okó àti òbò wa bí ni? Ọmọ nìkan kọ́ la fẹ́ fi bí náà. Lẹ́yìn ìgbà tá a bá bímọ tó yẹ ká lè gbádùn ara wa ló wà nínú Bíbélì fẹ́. Pátábà kan ń tanra wa jẹ ní àtànjẹ ní gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn. Mo kàn máa ń wo ni pé kí ló ń ṣe àwọn èèyàn míì tó kàn máa bọ́ sórí program tó máa sọ pé kí ni Sister Yinka ń sọ, ẹ ó ń ṣe kíní kan jù, ó ṣe kíní. Let her present it raw, let her present it raw. Tó bá yẹ pé nǹkan tó máa yé àwọn èèyàn nìyẹn, ẹ jẹ́ ká pé kíní ní kíní nínú church gan, àti the word sex láti lè mention nínú church gan, a máa ń find it very difficult. Tó yẹ pé sex is English, it's not Yorùbá.
Nínú ẹ̀yin ará chọ́ọ̀chì, nínú ẹ̀yin ará chọ́ọ̀chì sà àti Yínká TNT, ta ló ń tanra wọn nínú àwa méjèèjì? Ṣé chọ́ọ̀chì ni àbí Yínká?
Àwa là ń tanra wa náà.
Ẹ̀yin lẹ́ ń tanra yín.
Àwa là ń tanra wa.
Ó ti dà bẹ́ẹ̀.
Church ló ń tanra wọn rẹ̀. Àwọn lèmi ò tanra tèmi o, èmi ò tanra
Báyìí àwọn chọ́ọ̀chì ló ń tanra wọn. Ẹ ṣé jàre. Ẹ ṣeun. Nǹkan tí mo ẹ ṣé gan. Mo kọ́kọ́ fẹ́ kọrin kan kí n tó continue. Irọ́, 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 irọ́ ń parọ́ fúnrọ́, jàǹbá ta fún jàǹbára, ojú ọdẹ mọ́ kedere. Àlọ́ ni wọ́n wọ́n gbà òpùrọ́, ọmọ ìyá ni wọ́n o. Jàǹbá ta fún jàǹbára o, ojú ọgbọ́n mọ́ kedere. Irọ́. Hello.
Hello.
Hello sir.
Yeah. Sorry, mi ò mọ̀ báyìí ni mo pè, sorry.
Okay. Irọ́, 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 irọ́ ń parọ́ fúnrọ́, jàǹbá ta fún jàǹbára, ojú ọdẹ mọ́ kedere. Ẹ wá, tó bá lòun lọ sí ṣọ́ọ̀ṣì, tó respect ìyá ọkọ ẹ, tí ọkọ ẹ ń pohùn réré ẹkún wá bá mi wípé ò fóun lóbòdó wá bá mi, tó dẹ̀ fún mi ní reason pé ó sọ pé àwẹ̀ ló ń gbà tó fi fail in your responsibility, àwẹ̀ ló ń gbà tó fi ṣe nǹkan tó yẹ kó o ṣe fún ọkọ ẹ, àbí wípé church sóò gbẹ̀mí ẹ, ìwọ tó ń lọ sí church Monday to Sunday, tó bá dé jọjọ bá tún di alẹ́ Sunday wá ló ń lọ síbi iṣẹ́ ní Monday, wọn ò gbúdọ̀ fọwọ́ kàn. Irú àwọn ọkọ bẹ́ẹ̀ yẹn wá bá mi. Gbogbo ẹnu ni mo fi sọ. Ẹni obìnrin tó bá wà against nǹkan tí mò ń sọ, ẹ lọ search ara yín dáadáa. Ẹ̀yin gọ́gọ́ lẹ̀ dá fọkùnrin. Ẹ ti fẹ́ sọ ọkùnrin yìí di amúnisìn. Ẹ fẹ́ kọ́kọ́ yín kó bọ́ nínú bọ́bá stop arìndìn. Ẹni ọkùnrin tó bá wà against nǹkan tí mò ń sọ, ẹ lọ worú àwọn ọkùnrin yẹn dáadáa nínú ilé. Ẹ tọpinpin wọn, kẹ́ lọ wo ìwà wọn síyàwó wọn. Hello? Ẹ tọpinpin wọn, kẹ́ lọ wo ìwà wọn síyàwó wọn. Ẹ tọpinpin wọn, kẹ́ wo ìwà wọn láwùjọ. Ẹ pé tọpinpin wọn, kẹ́ wo ìwà wọn sí ọ̀rẹ́. Ẹ tọpinpin wọn, kẹ́ wo ìwà wọn sí ará. Ẹni ọkùnrin tó bá wà against nǹkan tí mò ń ṣe. Èmi ò ní parọ́, èmi ò dẹ̀ ní ṣẹ̀tàn. Bó ṣe rí ni máa ṣe sọ. Irú tí mo fẹ́ sọ láàárọ̀ yìí sìn, lótìtọ́ àti lódodo, Ọlọ́run fún àwọn ẹlẹ́sìn kan pé kí wọ́n lè má rí ìyàwó mẹ́rin. Tẹ bá rí nǹkan tí mo sọ, mo ní òbò méjì fẹ́ nìkan. Ọlọ́run fún wọn ní àṣẹ láti má rí ìyàwó mẹ́rin torí Ọlọ́run ò kí ń ṣe ọ̀dàlẹ̀. Hello.
Hello, Sister Aunty Yinka.
Ma.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ìyá mi.
Àbí ẹ káàsán dẹ́nu.
Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́.
Yes ma.
Ah, ẹ wò ó, ṣeré máa ń tó sọ̀rọ̀ yẹn, God bless him. God bless him real good. Ẹ mọ kankan.
Bẹ́ẹ̀ni.
Nínú Christianity, because Christian lèmi, ẹ̀tọ́ wa ti pọ̀ jù. Ẹ ṣe tá a bá dé ọ̀run, à á rí wípé Ọlọ́run kò burú tó bó ṣe jẹ́ ká believe pé Ọlọ́run jẹ́. Ọlọ́run pọ̀ nínú ìfẹ́. Ó wu ọkùnrin, ó ní kò lè dágbé. Nítorí ẹ̀ ló ṣe fún ní obìnrin. Obìnrin ni láti compliment ọkùnrin. Kò lè sí kankan tí kò wà láò nínú marriage. Marriage, once tí consent ẹ bá ti wọnú marriage,
Tó o bá ti lè mọ kó ọkọ ẹ máa bọ̀, ọkùnrin yẹn máa bọ̀.
Ọkọ mi ti di tèmi. A dẹ̀ wà náà láti bára wa ṣe, láti nà tán ní gbogbo ọ̀nà fún ara wa nínú ìgbéyàwó.
Ṣùgbọ́n àwa Christianity, even to mention sex lórí pulpit.
Exactly. Kí ló wà náà ti mention okó àtòbò lórí pulpit? Nǹkan tọ́lọ́run dá ní okó àtòbò.
Àwọn ìyàwó pastor, they are dying in silence.
Nǹkan tọ́lọ́run dá lókó àtòbò.
Bojú. À ń fi ẹ̀sìn bojú. A lot of money pastors ló jẹ́ pé ó ti dying, wọ́n kú lọ, wọ́n kú lọ, ọkọ wọn ò ní àyè fún wọn. Àwọn ọkọ tí wọn ò lè ṣe, àwọn ọmọ ìjọ ń ṣe fáwọn ọkọ wọn. Wọ́n ń gbé àwọn ọkọ wọn ṣubú. Wọ́n sọ fún ìyàwó pàpà, àwọn ló ń jẹ́ kọ́ àwọn ọkọ wọn ṣubú because wọn ò satisfy wọn. We are animal in nature. We are wise animal in nature, and we are allowed to do everything in our marriage to make it work.
Tí n bá ẹ ṣe, ìyá mi.
Ẹ bá wa sọ̀rọ̀, ẹ jẹ́ kí wọ́n gbọ́. Gbogbo ẹ̀kọ́ lẹ́ṣẹ̀, gbogbo ẹ̀kọ́ lẹ́ṣẹ̀. Ọlọ́run nífẹ̀ẹ́
Tẹ́mi bá ní fellowship tó bá dàbí irọ́, tí n bá ẹ ṣe, tí n bá ní space tí mo ṣe fellowship kan, tí mo ní fellowship ọkọ àtìyàwó ló wà fún pé kí wọ́n attend, mo fi Ọlọ́run ọba ṣẹlẹ́rìí, obìnrin tí òbú ẹ ti kú ní ọjọ́ tó ti pẹ́, òbú ẹ á jí dìde tó bá attend fellowship mi jọ yẹn. Ọkùnrin tí okó ẹ ò lè sí ọkọ ẹ mọ́, síyàwó ẹ mọ́, okó ẹ máa dìde. Mo lè sọ fún yín pé tó bá máa padà wá give testimony, wọ́n máa wá give testimony pé ó ti pẹ́ tọkọ mi ti dómi, ṣùgbọ́n ó dómi mọ́jú ni lẹ́yìn fellowship. Nítorí tí bá ń wàásù, mo máa dárúkọ okó, mo máa dárúkọ òbò bí Ọlọ́run ṣe dáa. Bọ́dọ̀ ń dẹ̀ ṣe pé nìyẹn, Ọlọ́run ò pé fún mi ní ojú ara, okó lókó, òbòlòbò. Tí n bá dẹ̀ fẹ́ wàásù fún wọn, màá dárúkọ ẹ̀. Ìyẹn ò mí wípé mò ń lọ sí ìjọba èṣù. Ìyẹn ò mí pé mi ò ní rọrùn wọ̀. Tó ń gbà tí bá dárúkọ okó àti òbò lójú ọkọ àtìyàwó, èyí tí òbò ẹ ti kú, èyí tí okó ẹ ti kú, okó àti òbò yẹn á jí. Ọ̀rọ̀ téèyàn bá ń gbọ́ gan á jí ọpọlọ, á jẹ́ kí okó yẹn kó dìde, á jẹ́ kí òbò kó dìde. Wọ́n á dóra wọn mọ́jú níjọ́ yẹn ni. Ẹ má jẹ́ ká tanra wa. Hello? Wọ́n á dóra wọn mọ́jú níjọ́ yẹn ni. Ẹ má jẹ́ ká tanra wa. Tí n bá ṣe fellowship ní ẹnì kíkọ̀ ní pé strictly married or strictly àwọn ọkùnrin, obìnrin tó bá matured nínú gathering yẹn, àwọn obìnrin á lọ dóra wọn mọ́jú pẹ̀lú ọkùnrin. Torí wípé tí n bá sọ àwọn ọ̀rọ̀ kan wà tó máa jáde tó jẹ́ wípé gbogbo ìfẹ́ tó gbogbo ilẹ̀, gbogbo òbò tí anointing ti kúrò lórí ẹ̀ á dìde, á gba agbára padà. Gbogbo okó tí anointing ti kúrò lórí ẹ̀ á dìde, á gba agbára padà. Nígbà tí ọkọ àtìyàwó bá jọ ń lọ sí church, tó jẹ́ pé nǹkan tí wọ́n bá ń gbọ́, ọ̀rọ̀ láti inú Bíbélì láti A to Z ni. Tó bá tún délé, the same thing ni. Kò sí nǹkan kan, ẹ máa wà nínú ilé, ìyàwó ò ní lè pe okó, alọ́lọ́run ò fẹ́. Ìyàwó ò ní lè sọ fún ọkùnrin wípé, sọ fún ọkọ ẹ̀ wípé, "Ah, mo gbádùn okó ẹ." Tẹ́mi bá rí, èmi máa ń sọ fọ́kọ mi pé okó ẹ beautiful, wo bókó ẹ ṣe rí. Ìyàwó ò ní lè appreciate okó ọkọ ẹ̀ pé kó gbókó jáde, kó wò pé, yé, ẹ wo nǹkan tí mò ń jẹ. Wọn á ní Ọlọ́run ò fẹ́ ẹnu táwọn fi ń gbàwẹ̀. Ọkọ náà ò ní lè sọ pé lọ fárun òbú àbí gbogbo ẹ wá bí jẹ́ ń bẹ́ẹ̀ fárun ẹ̀. Wọn á ní Ọlọ́run ò fẹ́. Nǹkan tí Ọlọ́run ò rán yín, òun lẹ́ ń ṣe ní marriage yín ṣe ń kú. Òun lẹ́ ń ṣe tí ara ọkùnrin ṣe ń kúrò lọ́dọ̀ yín. Gbogbo àwọn nǹkan tí ẹ ò sọ yìí, in the name of Jesus, in the name of God, gbogbo ẹ̀ ló ń ti ọkùnrin síta. Ìwọ obìnrin tí ọkùnrin fẹ́ kó o mu okóhun tó ní ẹnu tó fi ń gbàdúrà, tọkọ ẹ bá wá bá mi, màá fún lóbìnrin tó máa suck okó ẹ dáadáa. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Màá fún ní obìnrin tó máa suck okó ẹ, tó máa suck okó ẹ tẹpọ̀ntẹpọ̀n. Ṣebí wọn lò lè mọ okó ọkọ ẹ? Hello?
Hello, àǹtí Yinka.
Hello, mo ń gbọ́ yín.
Ẹ ra mà.
Hello.
Ẹ wà, àǹtí Yinka, mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín ní ọ̀rọ̀ àwọn pásítọ̀. Ṣé rí, wọ́n máa ń tọra wọn gbà mí ni. Tí ẹ bá súnmọ́ wọn, lẹ máa mọ nǹkan tí wọ́n ń go through. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ wọn. For example, I know one person is a pastor. Ìyàwó ẹ̀ kò mọ stress, kò mọ bó ṣe ń dọkọ ẹ̀, kò mọ nǹkan kan tí wọ́n ní pé kán lọ sí service, kán lọ mọ́ ní kinní, kán lọ gbogbo ẹ̀. But along the line, pastor jam girl kan, wọ́n date ara wọn. Pastor tí mo ń sọ is a big pastor. Wọ́n ṣàjàm girl náà wájú wọn tó understand. Ó mọ̀ pé is a pastor, ó dẹ̀ mọ̀ pé is a married man. So ń ṣe kó deadly. So kí ni wọ́n fẹ́ràn bẹ́ẹ̀ ni pé bọ́mọ ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní dó pastor yìí báyìí. Pastor kọ̀ bẹ̀rẹ̀ sí ní nǹkan tí mò ń sọ, ẹni tí mo mọ̀ dáadáa ni ẹni tí mo mọ̀ àwọn méjì. Wọ́n sọ fún gẹ̀ẹ́ pé à pé ìyàwó òun pé wọ́n tó fi wá ń ṣe báyìí fún òun, wọ́n tó fi wú wicked òun báyìí nílé, pé kò kí ń bá òun sùn, kò kí ń lálẹ́ gan, tóun bá pè kò ní dáhùn, tóun bá ṣe gbá ọmọ yẹn tó bá dó pásítọ̀ tán, ó máa suck pásítọ̀ tí mò ń sọ yìí, ó máa suck ẹ̀. So kí ni wọ́n fẹ́ràn bẹ́ẹ̀ ni pé pásítọ̀ ti wá love ọmọ ìdébi tó yẹ pé Ah, anytime báyìí tó bá fẹ́ dó òbò báyìí, lady yẹn ló máa pè.
Bẹ́ẹ̀ni.
Ó lọ́ọ̀bẹ̀ tó yẹ pé nǹkan tí kò lè ṣe fún lady yẹn, ó máa ń tọ́jú ẹ̀. Ó wá fi ìyàwó sí ìyàwó, ó fi sí side pé pásítọ̀ lọ sí church, lọ sí morning prayer, lọ sí evening prayer, tọ́jú ọmọ. Ó ní tó bá tún, ó ní ìgbà tóun tiẹ̀ tó wá mí sí gẹ̀ẹ́ pé tí gẹ̀ẹ́ tiẹ̀ tó wá tún já òun sí tẹ́, òun máa sọ̀rọ̀ pókè kóun bá tiẹ̀ wicked ẹ̀, kóun tiẹ̀ tún já sí pé kinní. Ó ní inú ọmọ ní ọmọ ní o, ọmọ ní o, church Bible study ní o. Ó nígbà tó yá lòun ya party, ó ní òun àtọmọ yẹn ni o. Ó ní ọmọ yẹn báyìí, ẹni tí mo dẹ̀ ń sọ, pásítọ̀ tí mo sọ, kó ṣe é pásítọ̀ tó ti dàgbà ni. Ó ní kò sí, ó ní ìjọ tóun ti mọ gẹ̀ẹ́, ó ní eré tí gẹ̀ẹ́ ṣe fún òun tóun ti dàgbà tó yìí, ó ní òun ò ṣerú eré yẹn rí láyé òun.
Mo fẹ́ fi
Ó lóun ò nísìnyí òun, ó lóun ò lè ṣe without that girl. Ó lóun ò, ó ní tó bá ti wà less busy, torí èèyàn tó pásítọ̀ láni tó máa ń busy ni, tó bá ti wà less busy báyìí, òun máa pe girl ìzẹ́dà kan jọ travel, ọmọ ibi tó ti ń pàdé, wọ́n lè lọ tó 2 days, ó lè lọ, ó máa ṣeré fún gidi. Mo kàn like wọn, nǹkan tí mo kàn fi like wọn ni wípé kò jẹ́ kí ó affect marriage when it comes to pé this is my wife, kan ṣiṣẹ́ Ọlọ́run, kan ṣe kínní, but girl yẹn ń fún, ó wá rí happiness lọ́dọ̀ girl yẹn. Ẹni tí wọ́n suck rí, lady yẹn suck ẹ̀, kò lè ṣe é sì kí lady yẹn tí ó bá suck ẹ̀, tó bá fẹ́ ṣeré báyìí, ó máa ní ó gbọ́dọ̀ suck òun ni. So kí làwọn tọra wa fún? Kí là ń tọra wa fún?
Pásítọ̀ bá ti ẹni tó bá wá bá èmi pé ìyàwó òun lòun ò lè suck òun, èmi ò níjà kankan tí mo fẹ́ parí o. Tètè kúrò lórí platform mi. Tí ìyá ọkọ ẹ bá wá bá mi pé òun ládùúrú bá ṣe ń sọ̀rọ̀ yìí, ó ní ò lè mú okó òun nítorí pé ẹ̀sìn kan, èmi máa wá ẹni tó máa mú okó ọkọ ẹ fún. Tó bá wá fẹ́ wá sí platform mi, má wá, because by now ó yẹ ká ti mọ̀ wípé a gbọ́dọ̀ máa tanra wa. Mo ní èèyàn kan ní Nàìjíríà tó jẹ́ ẹni táwọn èèyàn respect, tó máa ń wàásù ni. Ó dídí pè mí ni pé kí n jọ, òun fẹ́ girlfriend sí UK, òun máa ń wá sí UK from time to time, kí n bá òun wá. Lẹ́ni tó jẹ́ wípé tó bá ń ṣe ìwàásù báyìí, àwọn èèyàn máa jókòó ni. Mo fi Ọlọ́run ọba tó dá ayé àti ọ̀run ṣẹlẹ́rìí. Ó ní ṣé mo mọ̀ torí pé bóun ṣe rí, ó ní òun fẹ́ girlfriend níbí torí òun máa ń wá from time to time, tóun bá wà, wọ́n á lè wá máa bá a. Ó ní òun ò lè ní girlfriend sí Nàìjíríà torí ìyàwó òun. Ẹ̀yin á dẹ̀ lọ síbẹ̀, ẹ fìyà jọ ọkọ yín, ẹlẹ́ẹ̀lẹ́ mú okó ọkọ yín torí pé ẹ fẹ́ fi owó gbàwẹ̀. Má wá sí orí platform mi, nítorí tí ọkọ ẹ bá wá tí wá fi ẹjọ́ ẹ̀sùn mi pé ìyàwó mi ní òun ò lè suck okó nítorí àwẹ̀, wàláì máa wọ ẹni tó máa suck okó ọkọ ẹgbẹ́ tó jẹ́ pé tó bá dún ẹ̀gùn àtọ̀ ò ní jáde ń bẹ̀ mọ́. Hello? Tó kẹ́ mọ bẹ́ ṣe máa ṣe ṣóò fún mi dáadáa, máa wọ ẹni tó máa suck okó ọkọ ẹgbẹ́ tó bá jẹ́ tó jẹ́ wípé àtọ̀ ò ní jáde nínú ẹ̀ mọ́. Tó bá dún ẹ, kò ní rátọ̀ jáde ń bẹ̀. Àtọ̀ tínríntírín, àwọn àtọ̀ olómi ló máa máa jáde nínú okó ọkọ ẹ tó bá dún ẹ. Tó bá ti mọ̀ wípé ó máa máa fìyà jẹ in the name of pé nǹkan tí pásítọ̀ yín sọ ní tí máa ṣe fún yín nìyẹn.
Hello, aunty. Ẹ káàsán.
Hello?
Hello, ẹ káàsán.
Hello, ẹ káàsán.
Hello.
Hello, à ń gbọ́ yín.
Ẹ káàsán, ẹ kú ètò.
Yeah.
Ẹ kú ètò.
Yeah.
Hello, aunty.
Yeah.
Ṣé àwọn kan tó ń dájà lẹ̀ nínú tọkọ-tìyàwó, nínú relationship? Àwọn pásítọ̀ yẹn gan ló ń fa, àǹtí. So yẹ yín. Gbogbo tí yẹn ò sí nínú báíbù, kò sí nínú ẹ̀sìn rárá pé kí wọ́n máa so, kò sí nínú ẹ̀sìn rárá, àǹtí. Àwọn pásítọ̀ yẹn gan ló ń dá wàhálà lẹ̀. So yẹ àwọn pásítọ̀ yẹn gan ló ń dá wà, ló ń wàásù, àwọn wàásù tó yẹ kó máa wàásù nínú church, àwọn ló ń wàásù ẹ̀.
Ẹ ní lè dárúkọ okó, ẹ ní dárúkọ òbò, ẹ lè sọ̀rọ̀ nípa sex, ó dẹ̀ ń da lérú, ó ń da lérú.
Ọlọ́run ọba.
Ní tí mo fẹ́ sọ láàárọ̀, ẹ̀rọ àwọn nǹkan tó ń da lérú mi tí ìbẹ̀rẹ̀ topic ní rárá o tí mo fẹ́ sọ yìí o.
Àwọn pásítọ̀ yẹn gangan ni problem, àwọn pásítọ̀ yẹn. And secondly, obìnrin tó máa ń gbé ọ̀rọ̀ pẹ̀lú ọgbọ́n pásítọ̀, pásítọ̀ gan báyàwó ẹ̀ já nulẹ̀, pásítọ̀ báyàwó ẹ̀ já, ẹ̀gbọ́n jọ máa ń
Nbí kan ló sọ fún mi kí bá ń wáyàwó, ó ní bá ń wáyàwó sí UK, òun ò pa. Mo ní ṣèbí pásítọ̀ nìyí, mo ní ṣèbí pásítọ̀ nìyí. Ó ní kí bá ń wáyàwó sí UK pé òun torí ìyàwó òun, ṣé mo mọ̀ pé òjíṣẹ́ Ọlọ́run lòun, òun ò lè máa ṣe kíní kan. Wàrà àwọn èèyàn dẹ̀ wà lábẹ́ yín, ilé wọn ń dàrú. Gbogbo nǹkan tẹ́ ń sọ fún wọn pé kí wọ́n má ṣe, gbogbo ẹ̀ ló ń dalé wọn rú. Ẹ lè sọ̀rọ̀ sex nínú church, ẹ lè pokó, ẹ lè pòbò. Wàrà gbogbo kíní ìyá ẹ ń pe ẹsẹ̀, ẹ ń pe orí, ẹ ń pe irun, ẹ ń pe apá. Kí ló dé tẹ̀ lè pokó àtòbò? Ṣe bí ara iṣẹ́ Ọlọ́run tó dá ni. Àwa tá àwọn èèyàn tó ń sọ̀rọ̀ okó àtòbò lórí íńtánẹ̀tì àtàwọn tó ń sọ̀rọ̀ okó àtòbò sí, to those church goers, èṣù ni wọ́n. Tán bá ní kán dálẹ̀ kí wọ́n tún ṣà, màá rí ìjọba ọ̀run wọ̀ ṣáájú ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń preach Ọlọ́run, nítorí wípé ìwọ nìkan ló mọ̀ Ẹlẹ́dùmarè. Hello, hello, mo ń gbọ́ yín.
Ṣẹ́yìn ò lè pè direct ni?
Mi ò mọ reason tí àwa obìnrin, mi ò mọ reason táwa obìnrin ta fi find kíní difficult, because it's very easy thing. Okay, mi ti sọ, mi ti pè sórí ètò yìí rí lọ́jọ́ kan pé bí last week yẹn fẹ́ sọ orúkọ báyìí náà ni pé èmi ti date pastor tèmi fẹ́ fún un lóbòdò tó sọ pé rárá, pé sucking lòun fẹ́.
Oh.
In fact, ẹ bá rí style tó fẹ́ ṣe níjọ́ tí mò ń sọ yìí gan, I was so surprised pé èèyàn tó ń preach, tó ń sọ fáwọn èèyàn pé ẹ má dóra yín, ẹ má suck ara yín o, ẹ̀ṣẹ̀ ni, kò sí inú Bible. So mi mọ reason kò yẹ káwọn èèyàn sì máa argue lórí àwọn kinní mọ́. Kí ni big deal pé wọ́n
Ṣèbí pásítọ̀ tiẹ̀ ló send message sí mi wípé òun ò mọ, òun ò like àti dóbò bẹ́ẹ̀, kí n bá ń wá obìnrin kan tó máa máa lá òbò ẹ̀, pé pásítọ̀ lòun o.
Ó lóun fẹ́ do, òun fẹ́ suck mi, suck mi láti ni mò ń sọ fún yín, àǹtí Yínká, kò ń ṣe fake rárá. Wọ́n náà wọ́n tèmi àti yín bá jọ sọ̀rọ̀, mo lè fẹ́ nítàn wọ̀nyí. Sucking ni, and I'm very sure pé kò ń ṣe first time, kò ń ṣe second time tó ń ṣe é nìyẹn. A dẹ̀ máa ń fojú holy holy person wò ó. Kí ni big deal pé o fẹ́ tọ́ o lè suck boyfriend àbí ọkọ lé ẹ̀? So ẹ jẹ́ káwọn tó yìn full ara wọn kọ́ máa full ara wọn lọ o. Ẹ kọ́ máa full ara wọn lọ, kọ́ máa dárúkọ okó, kọ́ máa dárúkọ òbò, ayé wọn bàjẹ́ lọ.
Tó o bá dárúkọ òbò, tó dúró síwájú ọkọ ẹ nínú yàrá, bóyá òun para lọ́wọ́, tó wá ní kó tiẹ̀ wá rántí òun para lọ́wọ́, ọkọ ẹ jókòó, ó ti múra, ó fẹ́ lọ síbi iṣẹ́, ó dẹ̀ lọ síbi iwájú ẹ̀, ó yídìí sí níwòwò tó ń para lọ́wọ́. Mo fẹ́ sọ nǹkan kan fún yín o, láwọn nǹkan tẹ́ ẹ̀ kì í ṣe, tẹ́ rò pé yàn ń ṣe yín, ẹ̀yin lẹ̀ ń ṣera yín. Hello?
Hello, Aunty Yinka.
Tó dúró síwájú ọkọ ẹ tó ń para lọ́wọ́, tó wá rántí tọkọ ẹ ti ṣe tán, tó ṣe jẹun tán, tó fún lóúnjẹ tí ò sí jà, tó rántí tó ń jáde, tó ṣe kúrò lórí ìkúnlẹ̀ gan, tó ṣe gbàdúrà, tẹ̀ṣẹ̀ canvas rẹ̀ bóṣì, tẹ̀ṣẹ̀ speak in tongue, tó wá múra lọ́wọ́, tó wá ní gbogbo iṣẹ́ tí o bá fọkọ rẹ̀ ṣe, òbò èmi lágbájá ló máa jẹ́ iṣẹ́ oko ṣe, òbò ní fi ń sin gbogbo iṣẹ́. Wàá máa ní, wàá máa sọ pé Àkànní, bó dẹ̀ jẹ́ pé Jacob lórúkọ ẹ̀, Jacob, ó yá, mo ní o tẹ́tí gbọ́, gbogbo iṣẹ́ o bá fọ, tó mú okó ẹ̀ bó ṣe ń sọ̀rọ̀ yẹn, ó jókòó dẹ̀ ní gbogbo iṣẹ́ o bá fọkọ rẹ̀ ṣe, òbò èmi ló máa, tó fọwọ́ gbá òbò ẹ̀, tó dẹ̀ wọn bí ìpọ̀nrí ọkùnrin yẹn lè kára ẹ̀ má le. Ẹ ní ṣerú nǹkan báyẹn. But most of you women, most of you ladies, ẹ ti believe pé the only place tẹ́ ti lè ṣeré ní time tí ara ẹ̀yin méjèèjì bá wà lọ́nà. Ẹ believe wípé ẹ lè play, ẹ lè ṣe kinní yẹn, ẹ lè ṣe láti bẹ̀rẹ̀, kó dẹ̀ jẹ́ pé ẹ̀yin gangan lẹ máa fi ara yín àti ọkọ yín sínú mood. Ò ń para lọ́wọ́, ó dúró síwájú ọkọ ẹ̀, ó dẹ̀ ń kọrin ní wá ṣoróbò yìí, àdódalẹ́ ni òbò tó máa dó tó máa fi kú leléyìí. O lóbò mi tó fẹ́ dóbò, bá tiẹ̀ dóbò mi ta, òun padà bọ̀ wá dó eléyìí. Ó dúró síwájú ọkọ, òdẹ fọwọ́ gbá ojú òbò ẹ̀ bẹ́ẹ̀. Wọn ò bí ọkùnrin náà rè kójú kára ẹ̀ má le. Ẹ ní ṣe gbogbo orú nǹkan báyẹn lójú tiyín. Èèwọ̀ ni, èèwọ̀ ni. Hello? Lójú tiyín, irú nǹkan báyẹn èèwọ̀ ni. Kò dúró síwájú ọkọ ẹ̀, kò múdìí, kó jókòó, kó múdìí, kó ṣe báyìí, kó gbọ́yàn sí lẹ́nu, ọyàn mi ló máa mú tó máa kú. Ó lọ́yàn kó tiẹ̀ fi ṣeré, kó máa wẹ̀ pé bàbá ńlá wèrè ní kíní yìí o. Ẹ̀yin ò lè start nǹkan láti lẹ̀. The only time tẹ́ lè sọ̀rọ̀ nípa okó àti òbò nínú ilé yín, òun náà ni bóyá tẹ́ bá wà lórí bẹ́ẹ̀, tẹ́ ti paná, tẹ́ fẹ́ sùn. Ta ni ọkùnrin ń parọ́ tó bá ní tọ́ náà, mo sì fẹ́ dún ẹ, tó fẹ́ sùn, tó ní òṣòrun kankan bíbá iyán ṣaṣọ dànù, ó yá, mo fẹ́ dún ẹsẹ̀ àló máa dóbò yájọ máa dóra wa pa ni èní lè ní jẹ́. Tó dé, tó dénúlé, tó já Baileys, tó gbé sílẹ̀, tó bá jẹ́ pé ẹjọ́ mọtí, já Baileys tó gbé sílẹ̀, ó fi ice sínú kíní, ẹ̀yin méjèèjì jọ mú, o ti mọ̀ wípé wàá dẹ̀ máa sọ fún bó bá ṣe mú kíní ẹ̀ pé wá, arákùnrin, mú tó wá lọ dómi. A ní ẹ tí mo ṣẹ̀ jẹun tó mọ́ mọ̀ kí ẹnu yá mú tó wá lọ dómi. Ẹ̀yin ò ń sọ̀rọ̀ okó, ẹ̀ ń dárúkọ okó nínú ilé yín, ẹ̀ ń dárúkọ òbò nínú ilé yín. The only time, always serious ni ọ̀rọ̀ nǹkan tẹ́ máa sọ nínú ilé yín ni pé oúnjẹ ti tán lé, mo fẹ́ sebẹ̀, ṣé wàá wá gbé mi tó bá ti ń bọ̀ láti ibi iṣẹ́? Ah, mo fẹ́ sáré lọ gbá àwọn ọmọ ní school, tí má ti gbé wọn, ṣé wàá bá mi dúró tì wọ́n kí n sáré lọ síbi iṣẹ́? Mo máa lọ sọ́jà kí n lè sáré sóúnjẹ. Ẹ̀yin ò ń ẹ̀ ń crack jokes over òkú àtòbò, nítorí pé nínú ilé yín èèwọ̀ ni, pásítọ̀ yín ti sọ pé èèwọ̀ ni. Hello, hello.
Hello, àǹtí Yinka, ẹ káàsán máa.
Hello, ìyá mi.
Ah, sísá ìgbàlákàyè yìí o.
Àmín.
Gbogbo bí bá ṣe ń fẹ́ bá lọ́lọ́ máa ṣe fún yín.
Àmín.
Ṣé rí àwọn èèyàn wa, especially àwọn Nigerian men, irọ́ la bá bẹ̀ o. Wọn tí wọn ò lè dánwò nínú yàrá wọn, wọ́n ń dánwò pẹ̀lú àwọn ọmọ tó ń dó lórí Facebook.
Yeah, but àwọn ìyàwó wọn ni.
Èmi tí mi bá yín sọ̀rọ̀ yìí, married woman ni mí. Mo ti ká ọkọ tèmi tó ń bóbìnrin sùn lórí Facebook rí. Níjọ́ tí mo dẹ̀ ti ka mọ́ gbogbo tọ́jọ́ ṣe lèmi náà ti bẹ̀rẹ̀ sí ní ṣe fún.
Ó ti tán.
Mo dẹ̀ máa ń dó lórí pé yes, kó o lè lọ. Tí bá pa lọ́ tó bá wà lè máa ń jọba mi pẹ̀yìn ni. Ó máa bí ní màá ní kinní kan, ó lè tó ń pè ò lè bá mi pẹ̀yìn. Àwọn tó ń bá sùn lórí Facebook ń kọ́. Wáì ta fi tanra wa àwọn obìnrin àbí wáì táwọn ọkùnrin fi ń ṣèkà fáwọn obìnrin? Tó yẹ pé yes, àti bá wa ṣeré nínú ilé ẹjọ́ ni wàhálà ni. Ṣé wọ́n rí wa gbà tó fẹ́ fà ṣe bí ẹ̀rí àtàyàyà láti fẹ́ra wa? Bàbá tí wàá wọlé tọ́ba wọn á fi hàn sí hangover sínú ilé. Ìyá máa ní hangover.
Ẹ̀yin lè máa sọ̀rọ̀ yín di hangover torí pé kò sí nǹkan tó wà, ẹ wà boring.
Sọ̀rọ̀ ìkà ló ń ṣe fáwọn obìnrin.
Wọn ò ṣèkà fáwọn obìnrin, àwọn obìnrin ló ń ṣèkà fúnra wọn. Tó bá wà boring, tó jẹ́ wípé tọkùnrin bá wà around ẹ, ó máa ń ní headache ni.
Ẹni tẹ́mi bá yín sọ̀rọ̀ yìí, láti kékeré mo ti fẹ́ ọkọ tèmi, kò sí tí mi ìfìlẹ̀ fi bá ṣeré. Ó máa di kúkú báyìí ló máa di kúkú, ó máa wà kókókókókókó ni. Nígbà kan mo sọ, mo ní lísì mi sọ máa wò ó. Ẹni tó fẹ́ dó ní wà títí tí mi mọ̀ pọ́n ń pè mí gidi lójú méjèèjì. Tí màá ṣe rí ọwọ́ mi fún wọn. Tó mọ̀. Tó bá ti tújú ká tó pé lé kókókó lé kókókó ló yìí jẹ́ bá continue at this time of our age. Tẹ́pọ̀ àwọn ọmọ ti marry, ah, Mr. Man, jọ̀wọ́, mo nídìí nínú ilé mi, nídìí àwọn ọmọ gbọgbọ́ nínú ilé, àwọn ọmọ ti dàgbà. Ẹ ṣé àti nǹkan lọ́wọ́ àti bọ̀ sàlékún àlàáfíà fún àlékún ìmọ̀ fún yín o.
Ẹ ṣé gan. Hello? Àmín.
Àtàwọn pásítọ̀ ọ̀rọ̀ àtàwọn àfáà lọ. Àwọn àfáà tó bá níyàwó ìyàwó máa dó ìyàwó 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 wọn lé wọn lè ṣe wọ́n bẹ̀. Ẹ bá wa bá wọn sọ̀rọ̀ kọ́yé ṣe bẹ́ẹ̀ mọ̀.
Ṣó ti yé yín? Àwọn tó ń wàásù and everything, ẹni ọkùnrin tó bá tó gbangba sùn lọ yẹ, ọ̀ni tó bá máa stop mi pé kí n má sọ̀rọ̀, ọkùnrin tó bá tó gbangba sùn lọ yẹ pé ijọ́ tóun ti má rí ìyàwó òun, òun ò dóòbò obìnrin mi rí, kó bọ́ síta kó wá sọ pé ijọ́ tí mo ti máa fẹ́ ìyàwó mi o, ìyàwó mi nìkan ni mo dó. Látijọ́ tí mo ti fẹ́ ìyàwó mi, mi ò dóòbò obìnrin mi, kó bọ́ síta kó wá sọ. Ẹ yé máa tanra yín. Àwọn nǹkan tó ní kẹ́ má ṣe yẹn, àwọn nǹkan tó ń dalé yín rú nìyẹn. Hello? Tó o bá ti sọ̀rọ̀ this time, I will just block you jẹ́jẹ́. If you don't speak up, I will block you straight.
Hello, hello, hello.
Now speak up.
Hello?
Yes, mo ń gbọ́. Mi ò gbọ́ dáadáa.
Hello, ṣé ẹ ń gbọ́?
Ẹ mo ṣe ń gbọ́ sí ni.
Mo gbọ́. Hello, hello. Ṣé ẹ ń gbọ́ mi báyìí?
Mo ṣe ń gbọ́ ni.
Hello.
Yeah.
Hello, ṣé ẹ ń gbọ́ mi?
Mo ń gbọ́.
Ẹ káàsán. Ẹ káàsán, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ má bínú, ṣe rí ọ̀rọ̀ tí ẹ ń sọ yẹn. Ọ̀rọ̀ tí ẹ ń sọ yẹn. Ọ̀rọ̀ tí ẹ ń sọ yẹn. Tó nípa ti ọ̀rọ̀ tí ẹ ń sọ yẹn. Ẹ ní.
Ṣé nǹkan tí mò ń sọ yé yín? Ọkùnrin tó bá lè bọ́ta kó ṣe báyìí pé njọ́ tí mo ti ń dóyàwó mi ò dóbìnrin mi rí. Àwọn nǹkan tí mo dẹ̀ ń rí lára obìnrin mi yẹn, mo rí lára ìyàwó mi, kó bọ́ síta kó wá sọ. Hello?
Hello, Aunty Yinka, ẹ káàárọ̀.
Ẹ gbóhùn sókè, ìyá mi.
Ẹ káàárọ̀ mà, sorry, mo ní code, ẹ má bínú. Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀, ìyá mi.
Ṣẹ́rí, yes ma. In fact, àtàná mo ti ń try láti reach yín, but mi ò, mo wà níbi iṣẹ́, mi ò lè sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, màá sáré sọ kankan kí n tó sọ pé woman kan tẹ́ gbé wa lánàá tó sọ pé òun fẹ́ fọkàn sílẹ̀, òun fẹ́ ṣe kíní kan, kò mọ ilé ìṣe, kò gbá òun ní ìdí, kò gbá òun ní kíní kan. Ẹni tí mo fẹ́, mo fẹ́ àtẹ́ndà èjì, òun nìkan lọkùnrin tí mo mọ̀ rí láyé mi, òun nìkan lọkùnrin tí mo dórí láyé mi, òun nìkan ni òun mo dé bímọ fún. Kò mọ anything. In fact, ó fẹ́ tì mí síta, but torí pé mo ti wà determined láyé mi pé òun nìkan, ọkùnrin kan tó bá ti bá mi sùn náà ni màá fẹ́. Mo ṣáà, mo try, mo kó apá, mo kẹ́sẹ̀ sí lásìkò àti bímọ kínní, mo ṣáà kó apá, mo wà romantic, ó dẹ̀ máa ṣe báyìí to the extent pé ó, ah, kí ló ṣe àṣà ni ẹ o. Ìgbà tí mo mọ̀ ẹ́, àjọmúra wa jáde ní oko òfẹ́ ni, so ó mọ̀ mí dáadáa. Ó mọ̀ ní àṣà ni ẹ o ti ṣáájú dẹ. Nígbà tó yẹ ẹ mọ̀ tí n bá.
Ẹ máa ń láti tètè sọ̀rọ̀ ni wá tẹ́ ń pè mí lórí ẹ̀ kínní, ẹ tètè sọ̀rọ̀.
Tó bá dúró, èmi á ṣe tèmi fún, màá gbáǹdì, màá fi wọ́bọ̀ lápò, màá ní àjẹ́ nǹkan jẹ́ nǹkan gbókò ẹ̀wù jẹ́ ìṣe kankan bó nǹkan. Ó máa ń bí inú àṣà ni. Mo ṣì wà lọ́dọ̀ ẹ̀dẹ̀ ní o. Wọ́n wá wọ́n fún mi ní program kan ní church ní Sunday pé kí n sọ̀rọ̀ lé lórí nípa ọkùnrin àtobìnrin. Wọ́n wá expect kí n máa, èmi máa mo ti wà. Mo lè Mo mọ bí mo ṣe lè ṣe. Wọ́n wá expect kí n máa dà á pé mo ṣe bẹ̀rẹ̀ sí ní sọ báyìí, ó di pé wọ́n kàn ra kọ note, wọ́n máa fún mi ní note yẹn lórí pulpit pé à Mrs kìdí kan, Mrs Lágbájá, kò ń ṣe nǹkan táwọn fẹ́ kẹ́ ẹ sọ lẹ́yìn sọ.
Ó torí pé ẹ ń pe okó àtòbò.
Men of God tó wà níbẹ̀, wọ́n ní kí àwọn yẹn, ah, right on, right on, wọ́n she saying the right thing. Àwọn church member gangan tó jẹ́ pé à ń rí wọn ní dating site, àwọn náà ń dìde tán jáde kúrò ní church. Àwọn fúnra wọn dìde, wọn jáde kúrò ní wọn ní this woman ó bẹ ó ra ojú ẹ̀ ṣe. Mi ò dẹ̀ rán anybody, mo sọ nǹkan, mo deliver message tán ní kí n deliver, mo kúrò mẹ́.
Can you imagine?
Kí àwa là ń tanra wa. Sister Yinka, I'm saying this, mo ti kọ́ sórí kinní yẹn tẹ́lẹ̀. You are not talking about Christ, you are not talking about Muhammad. Káwọn èèyàn yé tanra wọn. You are And who are the church?
I'm not talking about Christ here. I'm not talking about Muhammad. If you don't want to hear,
Àwa fúnra wa Àwa fúnra wa ní church.
exit.
Hello, hello.
Hello, mo ń gbọ́ yín.
Ẹ̀hẹ̀n, àwa fúnra wa ní church, torí mo ka comment, àwọn èèyàn sọ ẹ, why she talking? She is not talking about Christ o. Kò preach Christ fún yín, kò preach Muhammed fún yín. Wọ́n sọ bí ilé ayé yín bẹ́ẹ̀ ṣe máa enjoy. Who knows bí ibo la mọ̀ tá àríbi kú lọ, gbogbo à ń kú lọ sọ́run. Ta ló mọ̀ bí enjoyment wà lọ́run? Ẹ jẹ́ ká kólà kúrò lẹ́kọ̀ọ́, ẹ kó kọlà. Let's enjoy ourselves. Ẹ máa dẹnu kúkúkú nílé, ọkọ á dẹnu kúkúkú, ìyàwó á dẹnu kúkúkú, kò sí pé kò sí enjoyment, kò sí. Bó bá dé ọ̀la ń sìn tí kú bá pọ̀ ju ẹni, everybody dé máa yà fẹ́ lómi wá fẹ́ lómi wá ṣe àwọn ọmọ pé, ah, n bá ti àdé lè mọ́ máa lè jìbì o, n bá ti ṣe lè mọ́ o, bọ̀ ó ti bọ́. Ọlọ́run jẹ́ kó bọ́ fún wa o. Ẹ ṣé, I love you, I love you so much. and I will continue to.
Thank you. Túndé.
Bye.
Túndé Dayọ̀ Ọlálékan, oníradàradà ọ̀rọ̀ ọ̀dọ̀ tí mo ti block ẹ ṣákọ́. You are not supposed to be here. Tó bá jẹ́ rádaràda, gbogbo yín tẹ̀ ní rádaràda, kí lẹ wá ń ṣe lórí platform mi? Gbogbo yín ti lọ fi ọ̀rọ̀ mi dóyàwó ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́ jàre ìyá mi. Ẹ ti lọ fọ̀rọ̀ mi dóyàwó yín, ẹ ti fẹ́ fọ̀rọ̀ mi ní girlfriend. Kí lẹ wá ṣe lórí platform ẹ̀yin oníṣekúṣe? Kí lẹ wá ṣe lórí platform mi? Ta ló pè yín bí? Rádaràda ni Túndé Dayọ̀ Ọlálékan. Kí ló wá ṣe ń bí? Kí ló wá wá sí bí? Gbogbo yín náà lẹ́ ń pè lẹ́yìn, lẹ́ ń bẹ̀ lẹ́yìn ká bá yín wáyàwó, ìyàwó yín ò fún yín lóbòdó kán jọ wọn ọ̀dọ́ ẹ wọn ò lá oko yín rí ẹ ń wẹ́n tó máa lá oko yín, ẹ wá lọ máa ẹ ní rọrùn wọ̀. Hello.
Hello, Sister Yinka, good afternoon.
Ẹ gbóhùn sókè.
Hello, Sister Yinka, ẹ káàsán.
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín. Tó tí ọkọ ẹ bá ti wá bá mi ipe ọ̀rọ̀ church, ẹgbọ́n nǹkan tóbìnrin yẹn sọ, wọn òun àtọkọ ẹ ó sọ nǹkan tó ṣe lónà, wá ní kóun wá lọ present paper kan ní church. Òun wá ń sọ bó ṣe yẹ kó rí, ó láwọn pastors dẹ̀ ń dìde, wọ́n ń bọ́ta. Ara àwọn nǹkan tó fi bò wá lójú nìyẹn. Ẹ máa sọ pọ́kọ yín ò ṣe kinní kan. Ìjọ wo ló sọ̀rọ̀ òbò lójú ọkọ ẹgbẹ̀yìn? Ìjọ wo lọkọ jókòó tó fọ̀rọ̀ máa gbá òbò ẹ lójú ọkọ pé òbò yìí ló máa dó dọjọ́ alẹ́, kò síbi tó ń lọ? Pásítọ̀ kan sọ̀rọ̀ fún mi, ó ní èèyàn kì í jẹ lórí moyó. Ó ní tíyàwó òun bá fìdó pẹ̀lú òbò gidi tóun jẹ́ tó yẹ pé Monday to ó dóun dáadáa, ó ní tóun bá tiẹ̀ lọ síta, mélòó lòun lè ṣe? But àwọn obìnrin tí ọkọ yín ń tẹ̀lé ń ta, ó rí dójú ẹ̀yin gan tẹ́ wà nínú ilé lọ. In the name of Christ, in the name of ẹ̀ ń gbàwẹ̀, in the name of church, obìnrin ìta ọkọ yín rí dó dáadáa. Obìnrin tá a yọ̀dí sẹ́yìn fún ọkọ yín, obìnrin tá a fi ìdí mú okó ẹ̀, á fi ìdí gba okó ọkọ yín mú. Obìnrin tá mọ bó ṣe ń contract òbò sórí okó ọkọ yín, ẹ̀yin ò mọ̀ kankan ṣe. Ẹ wá ní kí àwọn ọkọ yín wá bá mi. Bóyá nǹkan bá ṣépè, bóyá nǹkan bá sọ̀rọ̀ èpè ẹ̀ lórí ẹ̀ ló máa fi gbé. Tó o bá ti tọ́jú ọkọ ẹ nínú ilé, tọkọ ẹ bá wá bá mi, fálè máa fún 100%. Èmi kọ́ ni mo máa advice yín pé lọ dílé ẹ mú. Má dílé ẹ mú, má Ọlọ́run ò ní jẹ́ kó dílé ẹ mú. Àti wọ ọkùnrin náà, Ọlọ́run ò ní jẹ́ kó dílé ẹ mú. Hello.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán sí sàmì ṣẹrẹ tó bá ti ní rádaràda, tó bá ti comment rádà, ẹ block ẹ dànù. Kò fẹ́ gbó tọrọ, ẹ block wọn dànù. Kò sí nǹkan tó kàn wá pẹ̀lú yẹn tó. Bọ́ọ̀tì ó ti yé yín. Ẹ tó bá ti mọ̀ kó òun ò nífẹ̀ẹ́ sọ̀rọ̀ tẹ́ ń sọ, kó kúrò, kò ń ṣe by force. Àwọn míì fọ̀rọ̀ yín lọ ń jóso bínú toilet, wọ́n ṣe wọ́n kàn pretend ni.
Ẹ má dáhùn.
Wọ́n máa fọ̀rọ̀ yín lọ jóso bí wọ́n máa fọ̀rọ̀ yín tẹ́ra wọn lọ́mú, wọ́n máa fi yín wọ́n máa fi yín release tó yẹ yín.
Tí ọ̀rọ̀
Ọ̀rọ̀ tẹ́ ń sọ, wọ́n help so many people. Ó yẹ yín bẹ́ẹ̀ ṣe ṣe ni kẹ́ máa ṣe lọ, ọ́nà àtúbọ̀ máa ràn yín lọ́wọ́.
Ẹ ṣé ìyá mi, ẹ ṣé bàbá mi. Tí ọ̀rọ̀ mi bá mú ẹ lọ máa jó sopí, tí ọ̀rọ̀ mi bá mú ẹ lọ máa jó sopí, Ọlámídé Àkànjí, end of the world, I've blocked you lórí ibú. Tí ọ̀rọ̀ mi bá mú ẹ lọ jó sopí nínú toilet, tó ń lọ fi ọ̀rọ̀ mi masturbate, ìwọ ò ṣe wá rò wípé Nígbà tí ọ̀rọ̀ àǹtí ọ̀rọ̀ Yínká fi lè máa mú ẹ lọ máa mú ọkọ mi máa masturbate, àbí tí Yínká wo ọ̀rọ̀ wọ mi, ìwọ ò ṣe wọlé kó o máa kí ìwọ gan kó tiẹ̀ fi ọ̀rọ̀ okó àtòbò bá ọkọ ẹ ṣeré. O ṣe má rí ọ̀rọ̀ okó àtòbò bíi pé poison, bíi wípé ah, oh, nǹkan tí ò yẹ kéèyàn sọ. O ṣe free láti wà naughty pẹ̀lú ọkọ ẹ. O ṣe free láti wà nasty pẹ̀lú ọkọ ẹ. Kọ́kọ́ ẹ máa pa, "You are too naughty." Kó mú ọyàn báyìí, kó ṣú báyìí síwájú ẹ, kó yá yá yá, kó gbé orí ẹ, kó gbé lórí ọyàn ẹ báyìí, kó ṣe báyìí, kó gbé orí ẹ lórí ọyàn ẹ. Àwọn nǹkan kan wà tẹ máa ṣe tó yẹ pé tọkùnrin bá jáde, á tún sì máa rántí yín. Tọkùnrin bá jáde, á máa rántí àwọn nǹkan tẹ́ ṣe bọ́. Ọkùnrin ò ní nǹkan kan láti rántí nípa ẹ ju pé mo fẹ́ gbàwẹ̀, mo fẹ́ gbàdúrà. Orin Dáfídì orí 21 ó sọ báyìí wípé, hello, hello. Ọkùnrin ò ní nǹkan kan tó fẹ́ sọ nípa ẹ ju orin Dáfídì ó sọ báyìí wípé ẹ níjọ́ Pentecost ní yàrá òkè, àwọn ẹ̀mí mímọ́ sì sọ̀kalẹ̀. Nǹkan tí ọkùnrin ẹ máa máa rántí nípa ẹ nìyẹn. Ọkùnrin ò rántí ìgbà tó gbé ọyàn ẹ, tó gbé orí òun lé ọyàn ẹ. Ọkùnrin ò rántí ẹ. Ọkùnrin ò rántí ìgbà tó ń búra níwájú ẹ, tó fi ọwọ́ gbá òbò ẹ báyìí pé òbò yìí ló máa dọ́dọ́jú alẹ́ àná, ìtìnú òbò yìí ò ní fi ẹ́ sílẹ̀. Ọkùnrin ò rántí yẹn pẹ̀lú ẹ. Nǹkan tọkùnrin lè rántí nípa ẹ ni pé kò mú skirt ẹ, kò dé mọ́rùn, kò ní ó yá, bá mi dé button mi, ṣé o ti bá mi dé button mi dáadáa? Ọkùnrin ò rántí wípé o ṣí button òkè, o mọ̀ọ́mọ̀ wá wọ pátá sábẹ́, o wá kọ̀yìn sí pé yá, bá mi dé button, o wá bẹ̀rẹ̀ sí ní ṣèdí báyìí. Kọkùnrin tiẹ̀ wà lọ́fíìsì kó máa rántí pé, ah, ọmọ yìí dẹ̀ ní kí n bá òun dé zip, ṣe ló dẹ̀ yí ọ̀dì sẹ́yìn. Hello, ẹ káàsán.
Hello ma, ẹ káàsán ma.
Ẹ káàsán.
Mo fẹ́ dá sí program ni mà.
À ń gbọ́.
Níjọ́ kan, ìyá ọmọ pásítọ̀ ni gẹ̀ yẹn gbà tó ṣẹlẹ̀.
Kọkùnrin pé à mo fẹ́ bá mi dé button o, ó mọ̀ọ́mọ̀ ò wọ pátá sábẹ́ skirt yẹn o, ó fẹ́ fi wájà, ó fẹ́ fi provoke oko ni o. Ó wá mú skirt yẹn wá ní kọkùnrin ẹ bẹ́ẹ̀ dé button. Ibi tó bá ti ń de button lọ́wọ́, wá mú ìdí yẹn, wá ràn sẹ́yìn báyìí. Ló ń mú ìdí yẹn, ló ń ràn sẹ́yìn níwájú okó ẹ̀, ló ń mú ìdí yẹn, ló ń ràn sẹ́yìn níwájú okó ẹ̀. Ọkùnrin ò rántí yẹn o. Ẹ mọ bó ṣe ń pe ọkùnrin wá dóko àbí wá dóbò. Ọkùnrin ò rántí yẹn pẹ̀lú ẹ rí. The only thing tọkùnrin máa rántí pẹ̀lú ẹ ni wípé o ti kí bàtà mẹ́sẹ̀, o ti dé, o ti dé bra, o ti dé panty, o ti wọ skirt, ó yá, bá mi ṣe button. Ó ṣe button gan, ó tiẹ̀ mọ̀ bóyá àgbà tó ṣe button kan tán, kó tó ṣe button tán gan, ó ti sáré lọ. Ìkan tí ọkùnrin rántí nípa ẹ nìyẹn. And you think ọkùnrin yẹn ò ní bọ́ta? Who says?
Hello, Aunty Yinka.
Hello.
Ẹ jẹ́ má bínú mà.
Yeah.
Eléyìí ṣẹlẹ̀ ṣojú mi ni. Ọmọ pásítọ̀ ni, ọmọ ẹ̀ máa ń ta etí, ó máa ń múra bákan. Ọjọ́ kan ni ọkọ ẹ̀ wá fẹjọ́ ọmọ ẹ̀ sùn bàbá ẹ̀ pé tọmọ yín ṣe múra wọn ò láìkẹ́ ẹ. Jẹ́ kọ́mọ yín máa ayé wake up lélẹ̀. Bàbá ẹ̀ wá pọ̀ mọ́. Gbà tí ọmọ òṣèyí, ọkọ wa da ọmọ sẹ́gbẹ̀ẹ́, ọmọ màmá ké lójoojúmọ́. Gbà tó yá ni pásítọ̀ pé kọ́tọ́kọ ẹ̀ wá fẹ́, wọ́n náà bá ọkọ ẹ̀ fẹ́. Kí wọ́n náà máa wọ àwọn sẹ́sẹ́ ẹ̀ sẹ́ àwọn aṣọ fitted dress yẹn. Guy máa ti ń wọ, ọkọ ẹ̀ máa ti ń ba rìn pọ̀ títì sí MFM ní o. Ó máa ti gbé ọyàn sọkọ ẹ̀ lẹ́nu sí.
Bóyá ẹ̀yin gangan ló ṣẹlẹ̀ sí, ẹ bá wọn gbélé. Ṣẹ́yìn bá wọn gbélé tẹ mọ̀ pé ó gbọ́yàn sẹ́nu ẹ̀ lọ́nà, ẹ̀yin ló ṣẹlẹ̀ sí, ẹ máa lọ bí. Hello, ẹ̀yin ló ṣẹlẹ̀ sí, ẹ má fún wa ní rọ́ńbí. Kò sí ipe bóyá òbí ní provoke ọkọ ẹ, o provoke ọkọ ẹ rí ipe kó wá wo nǹkan kan, kòkòrò kan tó jẹ́ níbi ọyàn, kó gbé ọyàn síbi òkè, kò ní wo ó dẹ̀ bá mi fojú sí òní lábẹ́ ọyàn mi, tó gbé ẹnu súnmọ́ ọyàn ẹ báyìí, orí ọyàn bọ́ lẹ́nu. Ẹ̀yin ò ń ṣe yẹn, èèwọ̀ nìyẹn, ẹ̀ṣẹ̀ ní níwájú Olódùmarè lọ́dọ̀ tiyín nínú chọ́ọ̀chì, ẹ̀ṣẹ̀ ni. Hello.
Hello, Àǹtí Yínká.
Hello.
Mo ń gbádùn program yín o.
Ẹ ṣé.
Hello, Àǹtí Yínká.
À ń gbádùn yín.
Mo ń gbádùn program yín. Inú mi dẹ̀ ń dùn gan. Ẹ ti ẹ.
Mo ń gbọ́ yín jàre, bàbá.
Mo ń gbádùn program yín. Nǹkan kan ṣẹlẹ̀ sí mi. Ọmọbìnrin tí mò ń fẹ́, ó kú lọ́ndì 26. Ṣùgbọ́n àwọn èèyàn mọ ìfẹ́ tí mo fi ní ọmọbìnrin yẹn. A fi òrùka síra wa lọ́wọ́ o, ṣùgbọ́n ó múnú mi dùn. Èmi náà dẹ̀ múnú ẹ̀ dùn. Gbogbo àwọn eré ìkọ̀kọ̀ tá a máa ń bára wa ṣe tí ó hàn sọ́pọ̀lọpọ̀ èèyàn, ṣùgbọ́n kò hàn sí wọn. But inú mi dùn àtìgbà tí mo ti ń gbọ́ program yìí, mo ever mo ò regret wípé mò ń gbọ́ program yìí rí.
Ẹ ṣé jàre. Wà wá wí tán, ẹ̀yin irú yín dẹ̀ lẹ máa ń sunkún. Hello.
Hello, Àǹtí Yínká.
Hello.
Ẹ káàsán o.
Ẹ káàsán.
Ibrahim ló ń sọ̀rọ̀ láti France.
À ń gbọ́ yín.
Ah, ẹ jọ̀ọ́, ẹ má bínú, àǹtí mi. Mo fẹ́ register sí sábàrí kólò, mi ò dẹ̀ rí kíní yẹn wọ̀ mí mọ́.
Ẹ jẹ́ kí n bá yín sọ̀rọ̀ after this program.
Báwo la máa ṣe register?
Má bá yín sọ̀rọ̀ after this program. Bí mo ṣe ń sọ, ìwọ ọkùnrin, the only time tẹ máa dárúkọ okó àti òbò, tẹ́ ẹ̀ tiẹ̀ ní dárúkọ, ẹ tún máa máa tanra yín, òun ni tẹ bá fẹ́ dóra yín lórí bed. The only time nìyẹn. Kò dẹ̀ sí pé ẹ dárúkọ ẹ̀, bóyá kíní ẹ̀kọ́ máa dárúkọ ẹ̀, bí ẹ máa wà formal pẹ̀lú ẹ̀ pé ó yá, sùn sí báyìí, ó dẹ̀ látán. Kò sí pé ọkùnrin dú ẹ lọ́wọ́, òun sọ wípé, "Ah, òbò mi gba ìtura, ó yá, bá ń do dáadáa, fi okó sí ẹ̀gbẹ́ ọ̀tún, ẹ̀gbẹ́ ọ̀tún yẹn ni kò máa do." Ẹ tún máa tanra yín. Oh my God, oh my God, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Àní àwọn ọ̀rọ̀ yẹn ò kì í mú orí okó dìde. Oh my God, oh my God, oh my God, oh my God, ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Níbi tẹ́ ẹ ṣẹrú títí tí ẹ tún ṣẹrú òdìbò débi. Ah, oh my God, oh my God.
Ẹ kú iṣẹ́ mà.
Hello, mo ń gbádùn yín.
Hello, Ẹ kú iṣẹ́ mà.
Mo ń gbádùn yín, ẹ sọ̀rọ̀ sókè.
Àwọn tó lè ń sọ̀sọ́kú sórí wọn ti burú. Àwọn tá à ń gbádùn yẹn ní tèmi ò lérò méjì bẹ́ẹ̀ pé mo ń gé ní bàjẹ́bàjẹ́ nínú platform yìí. Tí bá ti rí pé wà online báyìí, mo pa gbogbo nǹkan tí mò ń ṣe sí ni tí máa gbá kí ẹ lọ tó máa fi tán.
Ẹ ṣé, ìyá mi.
Ọmọ nǹkan tó ń ṣe ni they like to stand under fake.
Ẹ ṣé, ìyá mi.
They don't like.
Hello.
Olúwa àti Yínká, yóò máa dáa fún yín pípọ̀ o.
Àmín o.
Clue tẹ́ fún àwọn yóò dáa fún yín, ilé yín àtọ̀nà yín ò ní dàrú.
Àmín.
Àwọn clue kan tẹ́ fún wọn lénìí, níbo lẹ fi pamọ́ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀?
A máa yọ síta ni.
Níbo lẹ fi clue yẹn sí?
You can never be like Yinka. Ó ti pọ̀ jù. Ó ti pọ̀ jù.
Ẹ jọ̀ọ́, mo fọlọ́ bá bẹ̀ yín. Program tó yẹ kẹ́ ẹ máa ṣe lẹ́yìn ṣe lénìí. Program tó yẹ kẹ́ ẹ máa ṣe gan-an lẹ́sẹ̀ lénìí, Ọlọ́run dẹ̀ ní balẹ̀ àtọ̀nà yín jẹ́. Mo kàn ní kí n pẹ́ kú sẹ́ni.
Ẹ ṣé ìyá, ẹ ṣé bàbá mi, ẹ ṣé ìyá mi. The only time tó máa gbọ́rọ̀ okó àtòbò lẹ́nu ẹ ò ní lórí bẹ́ẹ̀dì. Kò dẹ̀ sí nǹkan tó máa fi gbọ́ pé yá ò dẹ̀ sùn náà, má ṣe mí léṣe. Wọ́n ń dú ẹ lọ́wọ́, ọkùnrin ń dú ẹ lọ́wọ́, o ò lè máa sọ pé, "Ah, pẹ̀lẹ́ o ṣé Àkànní yé." Ah, bí ò tiẹ̀ dùn mọ́ ẹ. Àwọn ariwo tó máa wà nínú ọpọlọ ọkùnrin, àwọn ariwo tó jẹ́ wípé ó wà unusual, tó jẹ́ pé tó bá bọ́ síta, ó máa padà wá, torí kò àwọn ariwo tí ò common, tí ò gbọ́ rí lẹ́nu obìnrin míì, àwọn oríkì tí ò gbọ́ rí lẹ́nu obìnrin míì tó ń dó níta. Hello. Àwọn oríkì tí ò gbọ́ rí bíi, ah, òjò tó bá jẹ́ pé ọkọ ẹ̀ ń tẹ́lẹ̀, ah, ó tẹ́ ọ torí ẹ̀ náà ṣe sọ ẹ́ ní òjò òsì ní ọmọ adìyẹ dàgbà, ó gbúdọ̀ má wà nílé kọ́ ọmọ adìyẹ má dàgbà. Ah, òjò yá gbà sí i, òbò mi ò ṣe ó gba ìtura, wàá mọ̀ pé wọ́n dómi lẹ́ni. Irú àwọn ariwo tó jẹ́ pé tọkùnrin bá lọ anywhere, anywhere tó bá lọ, mọ̀ bí yàrá ya ẹ̀rẹ́, ó máa ronú ẹ̀ ni. Kò tó bẹ́ẹ̀ kó má ronú àwọn ariwo yẹn. Hello, hello, hello.
Hello.
Hello, ẹ gbóhùn sókè.
Hello, mo sọ̀rọ̀ ma.
Ẹ sọ̀rọ̀.
Ẹ kú ètò, Sister Yinka. Yes ma. Ẹ wo program yìí, ó lẹ́tìkẹ́ ni o, you are doing very well ma.
Ẹ ṣé, ìyá mi.
Èmi o, as person, mo máa enjoy program yìí. Kí torí kí n má parọ́ fún yín, I don't like sex before. But ní ìtí mo máa wo program yìí, I'm 42 years, gbogbo ara mi báyìí, ó di ó máa ń jí mi tẹ́kọ̀ ọkọ mi gan wò mí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé, "Ah ah, kí ló ń ṣẹlẹ̀, ìyàwó mi? Ó ti yàtọ̀ o." Program yín náà, ẹ ti sọ lẹ́tẹ̀ẹ́sẹ̀ pé tí òbò bá kú, tó bá gbọ́ program yìí, á dìde.
Òbó láti jí.
Bẹ́ẹ̀ ni tèmi ṣe rí.
Ó ń láti jí.
Silent watcher ni mi ò, ṣùgbọ́n nígbà tí mo máa ń gbọ́ program yín, gbogbo body mi tó ti kú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó dìde ni. Ó ní mo sọ fún yín tí mo give test, ọkọ máa ń wò mí bí ìyanu ń sìn ní bíbí ó ti wá ìyàwó mọ́ mi lọ́wọ́, màá ní ọ̀gbẹ́ni ó bá dó mi dáadáa. Ah, so mo èmi dúpẹ́ lọ́wọ́ yín, èmi ò lè sọ báwọn ẹlòmíì ṣe understand ẹ̀ àmọ́ ní tèmi o, no, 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 ó sọ mí jí.
Ẹ ṣé. Ẹ ṣeun. Àwọn ọ̀rọ̀ kò ṣe pé kí wọ́n máa ní, "Ah, ada, ah, my God." Wàláì, ọkùnrin àìmọye ọkùnrin, ẹni tí ọkùnrin ń dó tó ń fún ní ringtone, "My God, ada." Àìmọye òbò tó ti pàdé tó jẹ́ pé ó fún ní ringtone, "My God, ada, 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 my God, ó yá, ó yá, ó yá, ó yá." Àìmọye Àwọn ringtone kan wà tó jẹ́ wípé kò wà, ó wà unusual, ọkùnrin ò ní bá pàdé bí àwọn usual, bí àwọn ringtone pé a máa dún ẹjọ́ gbóni, ó máa dómi dọjọ́ kú ni, ó yá ó bomi o, kí ló ń do ìná? Wàá tún máa bèrè lọ́wọ́ ọkùnrin tó ń do ẹ pé kí ló ń do ìná? Ó dá, kí ló ń ṣe ná? Wàá máa ní mo ní kó máa sọ fún mi pé òun do mi, ó yá, máa sọ fún mi pé òun gbádùn ẹ̀. Àkànní, ṣé òun gbádùn òbò yìí? Níbo ló fi sí iná? Tó bá tún fi ọwọ́ kàn ẹ́ bí kan, wàá tún ní, ah, kí ló ṣe ṣe yẹn náà? Wàá tún máa bí pé kí ló ṣe ṣe yẹn, níbo ló fọwọ́ kàn yìí? Hello.
Àǹtí Yínká, ìjọ, ẹ ṣàánú wa, ibi iṣẹ́ lè mí wà, mo ti sá wá sí toilet báyìí. Ẹ ṣàánú mi, okó ń le káàkiri báyìí. Ẹ jẹ́ èyí sì yá mi. Ẹ jọ.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀.
Nítorí yẹn bá dò.
Àwọn ringtone tí ọkùnrin tó yẹ pé tó bá dún ẹ tán gan, ó sì tún sì máa wà nínú ọpọlọ ẹ̀. A máa anytime tó bá ti rántí ringtone yẹn gbàm báyìí, òbú ẹ̀ máa wù ú dó ni. Ẹ ní nǹkan kan, memory kankan tẹ fẹ́ fi sí inú ọpọlọ ọkùnrin, ẹ wá ló jáde, ẹ wá ní kò ó ní bí ẹ ṣe lè ṣe ọkùnrin tó bá jẹ́ pé tó bá ń jáde dáadáa tẹ́lẹ̀, á limit jáde ẹ̀. Àwọn nǹkan wà tẹ máa fi sínú ọpọlọ ọkùnrin tó máa fi limit jáde tó ń jáde. Ṣe rí gbogbo àwọn ringtone? Hello.
Hello, ma.
Hello, à ń gbádùn yín.
Hello, ma.
Hello, ń bolẹ̀ wà? Ibi tẹ wà ń pariwo, ẹ sọ̀rọ̀ sókè.
Ó ti ẹjọ́ kúrò ní mo wà. Máa pè é padà.
Àwọn ringtone kan wà tó jẹ́ wípé ó máa jáde, ṣùgbọ́n tó bá jáde, you will always come back. Àwọn ringtone yẹn, tó bá yá gan, òbò ìta bẹ̀rẹ̀ sí ní rùn sí, torí wípé a ti ná gbàrà ní ògbòrò, kò sẹ́ni tó fún nírú àwọn ringtone yẹn. Ọ̀dọ̀ ìyàwó ẹ̀ nìkan ló ti ń gbọ́, ìwọ nìkan ni. Bíi pé kó máa dún ẹ, kó máa ní, "Ah, mo kú o, yé, ó pa mí o, ó ti dán mi pa ó, ah, ó bomi, ó bomi, ó bomi." Bó ṣe wọn náà ṣe náà, ó bomi, ó yá, bá mi gbádìí yẹn, ó bomi o, yé. Irú àwọn ringtone tó jẹ́ wípé tó bá lọ anywhere, ó máa wà nínú ọpọlọ ẹ̀, á register. Àìmọye ẹni tí obìnrin tí ọkùnrin ti dán.
Hello.
Hello.
Ẹ káàsán, Sister Yinka.
Ẹ káàsán.
Yà, ẹ kòjọ mẹ́ta máa, ẹ ṣe gan máa o, I really appreciate, àwọn ará Libya ni o.
Ẹ ṣeun gan.
Akíyí gan, ẹ kúṣẹ́ o.
Ẹ ṣe. Àwọn ringtone tó jẹ́ pé tó wà used to, òun ni common ringtones. Àwọn common ringtones ní hada hada, oh my God, oh my God, àwọn common ringtones nìyẹn. Hello.
Ẹ ló ti ta yín ká ọ̀pọ̀lọpọ̀. Àdúrà kan lè máa ṣe fún yín, Ọlọ́run á bá mi kẹ́ bàbá yín ibikíbi tó bá wà, Ọlọ́run á bá mi
Ìyá mi ń kọ́ ẹ̀ ní kọ́ ló ń kẹ́ ìyá mi náà.
Ah, ọpọlọ bàbá yín yẹn, kí lẹ bá pè wọ́n lọ?
Bàbá mi Sentapiro ni. Sentapiro ni bàbá mi. Ah.
Ọlọ́run á bá mi fọ̀rọ̀ kẹ́ wọn.
Àmín Olódùmarè.
Ẹ ṣé o.
Àmín. Àwọn ringtone tó jẹ́ pé kò common, yàtọ̀ sí àwọn common ringtones tá à ń rí. Hello, hada hada. Àwọn ringtones tó common nìyẹn. Hello.
Hello, ma.
Hello, à ń gbọ́ yín. Hello. Hello.
Hello, àǹtí mi.
Yeah.
Hello, ẹ yà mà.
À ń gbọ́ yín.
À ń gbádùn ètò yín o.
Ẹ ṣé gan.
À ń gbádùn ètò yín.
Ẹ ṣé. Àwọn ringtone tó common ní hada hada, hash hash. Kí ni ọkùnrin fẹ́ rí o nínú hash hash? Hello.
Hello, àǹtí Yinka.
Ẹ gbóhùn sókè dáadáa, ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ síta.
Hello, àǹtí Yinka. Àǹtí Yinka, ṣe ń gbọ́ mi?
Ẹ.
I'm a silent watcher as well, but nǹkan tẹ́ sọ láàárọ̀ yìí, òótọ́ ni. There was a girl tí mo girlfriend mi tí mo jẹ́ṣẹ́ ní Naija gbà yẹn. Ìgbà tí mo jẹ́ṣẹ́, ìgbé ló sọ fún mi pé ẹ kí ló ṣe, ṣókó lè lè ṣáà bí nǹkan mi. Ṣókó lè ṣá. Ṣókó lè tó sọ lásán yẹn. Bẹ́ẹ̀ ni mò ń fàyà ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ yẹn sì wà lórí ìdọ̀lá.
Òhó, á dáa fún yín. Nígbà tó bá ń dóbìnrin lọ́wọ́, tóbìnrin bá ní ṣókó lélẹ̀ ìṣá mi ìdórú okó ìrì, ṣókó lélẹ̀ ìṣá, kò ní sí lórí ọkùnrin wọn bí aláyọ ọkùnrin yẹn kó má gbé sórí.
Òótọ́ lè sọ, àǹtí Yinka.
Yeah. Kò ń ṣerú àwọn ringtone ash, ah, oh my God, wẹ̀rẹ̀ ringtone ni àwọn ringtone arìndìn, àwọn common ringtone, àwọn ringtone tó wà usual, àwọn ringtone kí ló máa sọ, mass production ringtone, àwọn mass production ní ringtone ní hash, oh my God, hada, mass production, àwọn unique ringtone.
Unique ringtone tó máa register sí orí ọkọ ẹ, tó jẹ́ pé whatever, ibikíbi tó bá lọ, kò sí ni tó bá pẹ́, tó bá yá, fúnra rẹ̀ ló máa padà wọlé tí ò ní dóbò ta mọ́.
Hello, Aunty Yinka.
Hello.
Ẹ káàsán.
Ẹ káàsán. Ẹ kúrò ní ẹ̀gbẹ́ Facebook, kúrò lẹ́gbẹ̀ẹ́ Facebook.
Ó ní èèyàn kan tí ó ń bá.
Àwọn mass production ringtone, àwọn ni yes, ha hada, àwọn unique ringtone ni. Ha, ṣókó lélẹ́yìí ṣá, mi ìdọ́rú okó yìí rí o. Kí ló ní kí ló fi ń domi yìí? Irú okó wo mo lo ti rírú okó yìí? Ha, Ọlọ́run ọba o, tí n bá dórú okó yìí, mi ìbá má kú, míbo ni mi ìbá wà? Irú okó yìí mi ìdó. Àwọn unusual ringtone nìyẹn. Àwọn ringtone tó jẹ́ wípé wọn ò bí ọkùnrin náà re, bó bá máa lọ, tó bá yá. Hello.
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 Hello ma, ẹ kú ètò ma.
Ẹ kúrò, ẹ kúrò, ẹ káàsán, mo ń gbọ́ yín.
Hello ma.
Hello, mo ń gbọ́ yín.
Ẹ ṣé máa o, ẹ ṣé máa o, ayé yín ò ní bàjẹ́, ẹ ṣé gan ni mà. Ètò yín tú ayé mi ṣe gan ni. Tó yẹ pé ilé mi ti fẹ́ dàrú bò, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mi kì í mu okó ọkọ mi tẹ́lẹ̀, ṣùgbọ́n ní ọjọ́ tí mo mu okó ọkọ mi, ọjọ́ yẹn ni mo mọ̀ pé yẹ pé love ṣì exist. Máa mi expect ẹ̀. Mo máa ń ṣe ó ní olè, ó ní olè, ó ní olè, ó ní olè tẹ́lẹ̀. Bọ̀gbà tí mo ti ń gbọ́ program yín, mo ti ní kí n try ẹ̀ wò lọ́jọ́ yẹn. In fact, mo rí ìyàtọ̀ nínú life mi láti ìgbà yẹn. Mi ní anything, mi ní problem kankan nínú ilé láti ìgbà yẹn. Tẹ́ pé tá a bá fẹ́ ṣeré báyìí, màá kọ́kọ́ mu okó ọkọ mi dáadáa, ẹ̀hẹ́n, tẹ́ pé àjọ máa enjoy ara wa kó tó di pé mo ṣeré. Ah, mo really appreciate yín gan-an ni.
Ẹ ṣeun. Kò sí bó ṣe lè níwà, bó ṣe lè lẹ́wà, tó o bá mọ eré ṣe, á sọ ẹ́ di aláìníwà níwájú ọkùnrin. Gbogbo nǹkan tó bá ṣe níwájú ẹ̀, tó o lè fún ní eré ṣíṣe gidi, wàá dàbí àkísà ẹlẹ́gbin, kò lè fún ẹ nífẹ̀ẹ́ ìjìnlẹ̀. Bó o bá níwà, tó o mọ kó dó, tó o ní ringtone tó dáa, tó bá béèrè lọ́wọ́ ọkùnrin yẹn pé ìyàwó ẹ̀ kíní ká níyàwó mi ló lẹ́wà jù torí pé òun dùn nínú. Àwọn ringtone mass production yẹn, ẹ máa mú kúrò nínú ìgbésí ayé yín. It's not helping you. Àwọn ringtone, "Oh my God, oh, hada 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 hada," ń bọ̀ ni nígbà tọkùnrin bá lọ dóbò mẹ́rin láàrin ọ̀sẹ̀, tó dẹ̀ jẹ́ pé "Oh my God, hada hada" ló ń gbà. Àwọn ringtone àwọn ọmọ ará ìsà, àwọn ringtone àwọn ọmọ àṣà, àwọn ringtone bíi, "Ah, bọ̀bọ̀ ìyẹn èyí tó tún ṣe yìí ga o, bó ṣe ń domi wọn domi bẹ́ẹ̀ rí mi ríru okó yìí rí o, má pa mí, okó yìí ti fẹ́ yí mi lórí, okó yìí ni máa dówọ́ sí. Irú àwọn ringtone tó wà unusual nìyẹn. Àwọn ringtone ọ̀rá ìsà, àwọn ringtone ọmọ bus stop, àwọn ringtone tó máa ní yé ògùn á bá mi dá ẹ sí, ògùn ò ní pa ẹ́ fún mi, ha kúnlé o, ògùn ò ní wọ mọ́tò ẹlẹ́jẹ̀, gbọ́mọgbọ́mọ ò ní gbé ẹ lọ, okú ẹ yìí ò ní. Àwọn ringtone gidi nìyẹn. Àwọn ringtone irú okòwò rèé, níbo lóko yìí ti bà mí lára, mi ò gbúdọ̀ má dorú okó yìí kí n tó kú. Irú àwọn ringtone tó lè fi sílẹ̀ ní ayé ọkùnrin tí wẹ́ pé anywhere tí ọkùnrin bá lọ, wèrè ringtone ló lè ṣe. Ringtone ní wèrè, kò ṣe gentle ringtone, mass production. Àwọn ringtone mass production kò lè ṣe nǹkan kan lára ọkùnrin. Àwọn ìwà wèrè, mi ò ní pé kò ṣe ìwà wèrè bí pé kò rude sọ́kọ ẹ o, kò ṣe pé kò bú ọkọ ẹ o. Àwọn ìwà wèrè ló lè ṣe dídó kálás nílé ọkùnrin. Àwọn ìwà bíi pé kó jókòó, kó rì dìbò lẹ́nu. Ẹ ló, mò ń gbádùn yín. Hello.
Ẹjọ láti Nàìjíríà ni.
À ń gbọ́ yín.
Láti Nàìjíríà.
Ẹ gbóhùn sókè, ẹ má paṣọ mọ́ mi lára.
Mo gbé ìsọ̀rọ̀ ẹ̀ fẹ́ẹ̀kì ẹgbẹ́ mo fẹ́ pa.
Èmi lẹ.
Èmi ni Abdulhakeem Alao, orúkọ mi ni Abdulhakeem Alao.
Abdulhakeem Alao, à ń gbọ́ yín.
Láti Niger State.
Láti Niger State, à ń gbọ́ yín sà.
Láti bí ìdá ẹ̀gbọ́n mi àrí.
À ń gbọ́ yín, ẹ gbóhùn sókè.
Ẹ̀gbọ́n mi, mo ti gbọ́ òsókè, mo gbọ́ òsókè. Ṣé ẹ rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀ sọ yẹn? Ọ̀rọ̀ tí mi gẹ́gẹ́, èmi gẹ́gẹ́ jẹ́ ọmọ ọjọ́ kan nínú àwọn olólùfẹ́ yín. Hello?
À ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀ ẹnu yín.
Ẹ gbọ́dọ̀ ní kémi àti tí ń bá òní gẹ́gẹ́ fúnra mi, èmi gẹ́gẹ́ ń gbọ́ ọ̀rọ̀ ìlú àti àwọn ọmọ sọ̀rọ̀ nọ́mbà yín lẹ́gbẹ́ mẹ́ta yìí. Mo sọ pé kí wọ́n fún mi nọ́mbà yín láti ẹ̀ńgbẹ́ mẹ́ta yìí fún mi.
Wọ́n jẹ̀ fún mi lónìí ni. Hello?
So àwọn ringtone yẹn, àwọn ló lè ṣe é. Àwọn bíi wípé kò bọ́ra sílẹ̀, kò máa wùwá wéé, ó bá ya wèrè pẹ̀lú okó dídó, ọkọ ẹ máa bọ́ síta.
Hello, sir.
Hello. Tó o bá ya wèrè pẹ̀lú okó dídó, tó bá tí okó tó wá láì lára ẹ, kẹ́yìn méjèèjì ti máa gbẹ́nu wọ 60. Hello.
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 Hello. Hello.
Tó o bá ya wèrè pẹ̀lú okó dídó, ó máa bọ́ síta. Bó ṣe ń ya wèrè. Hello. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, màá pa fóònù yìí o, màá pa fóònù yìí o. Ẹ kàn ṣe hello hello, ẹ sọ̀rọ̀.
Hello, àǹtí Yinka.
Ẹ̀hẹ́, mò ń gbọ́ yín.
Hello, fọ́tò.
Yàrá ń gbọ́ yín.
Àwọn gbádùn prógámù yín bí o.
Ẹ ṣé, God bless you, ẹ ṣeun. Tó o bá ya wèrè pẹ̀lú okó dídó, ọkọ ẹ máa wá síta. Wọn ò kí ń ṣe gentle gentle pẹ̀lú ọkùnrin nínú ilé when it comes to pé a fẹ́ dóra wa. Ẹ máa lọ tú ìwà ara yín ṣe látàrí mass production ringtone. Ẹ yọ dànù àwọn ringtone adáhadà, oh my God, ẹ yọ dànù àwọn ringtone ọ̀rá ìsà, àwọn ringtone jáku, àwọn ringtone ọ̀rá ìsà, ringtone wèrè, ringtone amúgbó. Àwọn ló lè ṣe é. Bíi pé kọ́ máa dún ẹ̀kọ́ ní yéè, òbò mi ti ń gbóná, ó yá, bó bá ń dún ẹ lọ́wọ́ àbí bó bá ń fọwọ́, bó bá mú jẹ jẹ, tó bá bẹ̀rẹ̀ sí ní lá òbò ẹ lọ́wọ́, máa sọ fún bó ṣe ń doyin, bó ṣe ń la yẹn, kó máa bẹ́ẹ̀ fàtẹ́gùn sí. Wàá máa ní ó yá, máa bá fàtẹ́gùn sí. Ala ẹ̀dí ẹ̀ wá ní ó yá, fàtẹ́gùn sí. Fàtẹ́gùn sí yẹn lásán, ó máa stick sórí ẹ̀ ní. Ó kàn lè wà lọ́sàn-án níbi iṣẹ́ ní, ah, kí lọmọbìnrin yìí mean? Ó ní kí n máa fàtẹ́gùn sóbò. Hello, kí lọmọbìnrin yìí mean? Ó ní kí n máa fàtẹ́gùn sóbò. Online, ó yá, máa fàtẹ́gùn sí. Wàá ló yá, blow ẹ̀, fàtẹ́gùn sí. Ara yóò bá dẹ̀ fàtẹ́gùn sí, àní yé, ó tù mí, ó tù mí, ó tù mí, ó tù mí, ó tù mí. Bó o bá tiẹ̀ fìlẹ̀ ṣe bí àwọn ringtone yẹn, jẹ́ kó wà ní gbèsè, kó wà ní ọpọlọ ẹ̀. A máa dú ẹ, wàá ní ó yá, yọ yọ níbi tó dé yẹn, ó yá, bá ń fàtẹ́gùn sí, fàtẹ́gùn sí fún mi, máa bá ń fàtẹ́gùn sí. Ó yá, blow ẹ̀, wàá tún turn, ó yá, bá mi pa, ó yá, bá mi gbádìí mi, gbá ìdí yẹn dáadáa, ìwọ ló ní. Tó bá fẹ́ dàtọ̀, wàá ní ó yá, dá sí, wọlé wọlé, ilé bàbá ọmọ kì í dẹmọ lẹ́rù, ìwọ ló ní, ó yá, rọ́ sí. Do you know how? Gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, kò sẹ́ni tó máa kọ yín nínú church, wọn ò ní sọ àbòsí pọ̀. Hello, hello. Èmi ò understand the story yín ni, ẹ go straight to the point. So gbogbo àwọn nǹkan tí ò kàkún yẹn, tẹ́ ẹ̀ kàkún, wọn ò ní sọ nínú church fún ẹ wípé ó yá, sọ fọ́kọ ẹ pé kó rọ́ sí i, pé kó rọ́ sí. Wọn ò ní sọ fún yín pé kó sọ fún pé kó rọ́ sí. Hello. Oh God.
Hello.
Hello, ẹ pa nǹkan tẹ́ fi ń gbọ́rọ̀, ẹ jọ̀ọ́.
Hello.
Hello. Hello. Mo rí téèyàn kọkọ nǹkan kan bì báyìí. Gbogbo nǹkan tó lè múyàn depress, kò sí tí mo ní bẹ̀. Gbogbo nǹkan tẹ́ ń kà kó pé ó lè fa depression fún yàn, Ọlọ́run, kò sí tí mo ní bẹ̀. Kò sí nǹkan tó lè múyàn máa ronú láyé pé ayé mi rèé o, kò sí tó ṣe mí bẹ̀, kò sí. So mi ò ní nǹkan kan tó. Hello.
Hello, àti Yínká Okóládé ló ń sọ̀rọ̀ láti Nàìjíríà.
À ń gbọ́ yín.
Ẹ̀rí mi jẹ́ ti láàárọ̀ yìí wà láì. Prógámù yẹn jẹ́ ti mi jẹ wà láì.
Báwo ló ṣe gẹ́?
Sọ yẹn, ìyàwó mi orí rẹ̀ kàn gbá yìí wà láì. Ẹ wò ló dáa fún. Ọlọ́run tó bá máa ràn lọ́wọ́.
Àmín, àmín. Hello.
Hello.
Baba, ẹ go straight to your point. Ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ, go straight to the point. Ẹ go straight to the point. Mo ń ṣe show lọ́wọ́, màá block yín o.
Hello. Hello.
Ẹ go straight to the point. So bí mo ṣe ń sọ lọ, Gbogbo irú àwọn nǹkan báyẹn, àwọn ringtone tó bá ti common, ẹ má máa lò ó fọkùnrin. Hello.
Hello, ẹ káàsán náà.
Ẹ káàsán.
Ẹ káàsán, ẹ kú iṣẹ́ o.
Yes sir.
À ń gbádùn iṣẹ́ yín gan ni o.
À ń gbọ́, ẹ ṣé.
Program tẹ̀ ń ṣe lọ́wọ́ yìí, mò ń gbádùn ẹ̀ gan ni.
Ẹ ṣé.
First time caller ni mí, mo máa Àwọn ọ̀rọ̀ tẹ́ wá sọ níta.
Ẹ ṣé gan. Thank you.
Gbogbo àwọn ringtone yẹn, ọmọ yẹn ṣe ń fún mi báyìí títí di báyìí ṣe ló máa ó register sínú ọpọlọ mi.
Ó máa register ni. Ẹ fún wa ní ringtone yẹn.
Ó sì máa ń jẹ́ kí n fẹ́ máa wá ọmọ yẹn.
Ṣé ẹ ní sùúrù, kí làwọn ringtone ẹ, kí làwọn ringtone ẹ fún wa?
Ọmọ yẹn báyìí.
Ẹ ní sùúrù.
Ṣe lára
Ẹ fún wa, hello, hello, ẹ fún wa nìkan nínú àwọn ringtone tọmọbìnrin yẹn máa ń sọ.
Ah, ọmọ yẹn máa ń.
Hello.
Ara àwọn tó máa ń sọ ni pé àgbẹ̀bọ̀ yóò ní pa mí. Ibi tó kú sí yẹn, ibi tó kú sí yẹn gan. Òbò mi o. Yéè.
Òbò mi o. Bẹ́ẹ̀ ni.
Yéè.
Bẹ́ẹ̀ ni.
Ibi tó ń jẹ sí yẹn gangan, ojú ibẹ̀ yẹn gan, má jẹ́ kókó ibẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Máa fi kanlẹ̀ ńbẹ̀ yẹn gangan gangan. Yéè. Ṣọlá o. Ṣọlá ò ní pa mí o.
Bẹ́ẹ̀ ni.
Ṣọlá ò ní pa mí o.
Bẹ́ẹ̀ ni.
Mi ò ní fi ẹ́ lẹ̀ o. Bó ṣe máa ń pariwo nìyẹn. Gbogbo àwọn ọ̀rọ̀ tó máa ń sọ yẹn báyìí wọ́n á ń register pẹ̀lú ọlọ́dún.
Nígbà tó bá wá sọ fọkùnrin pé ash, kí ló ta ló gún ẹ lábẹ́rẹ́, hádà hádà, kí ló ń hádì, wàá máa pè é lórúkọ lágbájá ò ní pa mí, ìwọ ló máa dóbò Yínká kù, òbò tó máa dó dọjọ́ alẹ́ leléyìí, kò síbi tó ń lọ bọ́kọ̀ ẹ̀rọ òkun rọ̀ṣà, ó padà bọ̀ sórí òbò yìí náà ni. Wàláì tàláì, ọkùnrin yẹn máa fi sínú agbárí ẹ̀. Àṣì àṣì tó fẹ́ sọ yẹn, every other girl tọkùnrin yẹn meet, àṣì àṣì náà ló ń sọ. Ish ish, hey, come on, come on, nǹkan tó ń sọ fún wọn náà nìyẹn. Àní kò wà dirty, kò wà raw pẹ̀lú ọkọ ẹ̀.
Hello, àti Yinka.
Hello.
Hello, àti Yinka.
Hello, à ń gbọ́ yín.
Ó ti ẹ kú iṣẹ́ o.
Yeah.
Ọlọ́run bá pẹ̀lú yín o.
Àmín.
Aha. Èmi ti ẹ̀fẹ́ ṣe express tèmi sí kinní èmi náà ti ń tà yín láti bí ọjọ́ mélòó mélòó kan. Lórí ọ̀rọ̀ tí ẹ ń sọ lọ yìí. Hello.
À ń gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín.
Ah.
Ṣó ti yé yín? Ẹ láti create, ẹ láti mú, then ẹ láti wà crazy pẹ̀lú when it comes to ọ̀rọ̀. Ẹ wo ẹni tó bá sọ fún ẹ pé nǹkan tí mò ń sọ yìí rubbish ni, onítọ̀hún yẹ kó lọ examine, ó ti ya wèrè. Bí ara ọkùnrin ṣe ń ṣiṣẹ́ ni mò ń sọ fún yín, ọkùnrin tó bá pé. Téèyàn kan bá wá sọ fún ẹ pé she saying rubbish, ó ti ya wèrè, orí onítọ̀hún ti yí dànù.
No. Hello?
Hello.
Hello.
À ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀ sókè.
No. Ah, lórí àwọn ringtone kankan àbí kankan àǹtí Yinka. Wàláhì, ìgbà tí mo ti ń gbọ́ ètò yín báyìí, ṣe ni ọkàn tèmi ṣe ń balẹ̀ bí mo jẹ́ ọkùnrin tó. Ìyàwó tèmi nígbà tí a bá ń ṣeré lọ́wọ́ báyìí, ẹ̀ ṣe ní mọ̀ pé wọ́n kàn máa sọ bí òkú báyìí ni.
Òòdó ọkùnrin kọkùnrin máa bẹ̀rù àti dó ẹ, kó máa bẹ̀rù àti wá bẹ̀ bá.
Hello? Hello, ẹ káàsán.
Hello. Hello, ẹ káàsán.
Ẹ káàsán mà.
Ẹ káàsán.
Ah, àǹtí Yinka. Ẹ káàsán mà. In fact, mi lè parọ́ fún yín. Mo lọ dó oko kan ní ìjẹta. Yé èsì yáṣì yẹn lèmi náà máa ń ṣe. Wọ́n gbà tí mo dó bọ̀bọ̀ fún ẹ sí orúkọ ẹbí ọlá máa pa mí. Máa pa mí. Kí ló dé? In fact, mo enjoy ẹ̀. So ìgbà ẹsẹ̀ tí wàá kọ́ wa ní ringing tone ní ìsinsìnyí. Ah, in fact, when next báyìí, àwọn nǹkan tí màá máa sọ, àwọn yéèṣì yéèṣì yẹn, baby yẹn.
Baby baby òṣìwò ń bo ta ni baby yín? Ẹ dá yéṣì yéṣì dànù, mass production, mass production ẹ kíní ni.
Mo ti raise ẹ̀ dànù.
Ẹ dànù.
Ok ma.
Mass production ni. Tó o bá ti wà brutal lórí bed pẹ̀lú ọkọ ẹ, ọkùnrin fẹ́ dó ẹ, o ṣẹ̀ wá ń sọ pé kinní kan, o ò mọ bó ṣe ń ride ọkùnrin látòkè, kó ride ẹ, kó mú ìdí ẹ, kó ride ẹ, kó gbọ́n gbogbo ara ẹ báyìí. O ò tiẹ̀ ṣe nǹkan kọ̀ọ̀kan, jókòó lé lásán, o bẹ̀rẹ̀ sí ní gbọ̀n fún, tó mú ọwọ́ sórí, tó ń gbọ̀n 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 fún báyìí, tó ìdí ẹ, gbogbo bí mo ṣe gbọ̀n yẹn, ìdí ẹ máa máa sọ kútu yọ̀yọ̀ lẹ́yìn ni wọn bí ọkùnrin náà rè. Ta ló who born dog? Hello.
Hello, Aunty Yinka.
Hello, à ń gbọ́ yín mà.
Hello.
Hello.
Ẹ̀hẹ́n, nǹkan tí mi kàn fẹ́ contribute ni wípé gbogbo nǹkan tí ẹ máa ń sọ, èmi tí kúrò ní ọkọ and ọ̀rọ̀ bíbára wa sùn náà ló dídòrò wa yìí náà ló fàjà. But mo ti kọ àti other things, àmọ́ ṣáà ti kúrò ní ọkọ, but ní
Mo ń gbọ́ yín.
Àti ọ̀bọ̀ kan à ń fẹ́ra wa aráàlú yìí ni. Ṣé ẹ rí i, tó bá ń dómi báyìí, tá a bá ń dóra wa, wọ́n máa sọ fún mi pé "Fuck your pussy." Àmọ́ náà máa gbà sí, máa ní "Fuck your pussy," máa ní "Where's my this is your pussy." Òkìní tí bá ti ń pe pussy yẹn báyìí pé kó máa fuck pussy ẹ̀, òkú ẹ̀ yẹn máa máa le sí ni. Bẹ́ẹ̀ la máa dó lọ. Tí bá wá fẹ́ máa, tí bá tí wá fẹ́ tó mu sweet ni, ṣé mo kéèyàn máa lá sweet, mo máa máa mú ni. Ìgbà mi báyìí máa fi honey sí. Ìgbà míì tó bá fún mi ní red wine, máa kan sórí ẹ̀, máa máa mú.
Ṣé orí okó ẹ̀?
Bí mo ṣe mú yẹn, èmi gan mo ń feel ẹ̀ lára mi. Máa ti máa wet bàjẹ́ bàjẹ́, gbogbo knees, everything á ti wà paralyzed. Ah, ẹ wò ó, kò ṣe é ròyìn. Mo kàn ní kí n kọjú.
Nǹkan tí ò yé yín ni wípé tó bá gbádùn oko gan, tó bá mímu okó ọkùnrin, kò ń ṣèwọ, kò ń ṣe ọkùnrin yẹn nìkan ló ń ṣe. Tó bá mu okó ọkùnrin gan, ìwọ gan wa ara ẹ̀ á máa le àsobìnrin. Kó kàn tiẹ̀ jókòó, kó má ṣe nǹkan kan, kó ní kọkùnrin yẹn jókòó, kó sùn sílẹ̀, kó wá jókòó lórí okó ẹ̀, kó wá máa gbọn ara ẹ̀ lórí okó ẹ̀ báyìí, kó kọ ìdí sí, kó kọ ìdí sí, kó máa tẹ́ ẹ̀ bá lè ṣe léyìí, ọkùnrin yẹn á wò ta, tó bá wò ta kò ní wọlé. Ẹ gbàgbé ẹ ló. Mò ń gbádùn yín, mò ń gbádùn yín jàre.
Hello, àǹtí Yinka.
Hello sir.
Yà, Okóyọ̀mí ló ń sọ̀rọ̀ láti Amẹ́ríkà.
À ń gbọ́ yín.
Maryland. Àǹtí Yinka, mi ò kí ń lá òògùn tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tí mo ní ti ọmọ kan ní Dubai ní Amẹ́ríkà ní ọmọ Nàìjíríà ni. Ọjọ́ tí mo lá òògùn ẹ̀ báyìí, ó fẹ́ ya mi.
Ah, kò ní ya wétí.
Ó wò pé àṣé ọmọ àwọn eléyìí lá òògùn báyìí. Nígbà tí mo rẹ̀ ní gbọ́ program mi bẹ̀rẹ̀ sí ní kọ́ kí ní ẹ̀ pé ọ̀n lá òògùn. Nígbà tí mo lá òògùn ọmọ yẹn lẹ́ẹ̀kan báyìí, ọmọ yẹn fẹ́ lè yà mí. Mo tún lọ fún mo lákàlá tí mo fẹ́. Ó náà òun nítorí ẹ̀ fi nílẹ̀. Nígbà tí lákàlá yẹn fi lóyún náà òun ní fi nílẹ̀ fẹ́. Ó máa once in a week náà ni mo máa lọ mo ṣẹ̀dí látọ̀jú ẹ̀ báyìí láàárọ̀ yìí. Ṣùgbọ́n tí bá ń lọ báyìí, máa ń gbé ìgbẹ̀bí lọ́gàn tó yẹ kó mo máa fẹ́ ya ìlú kalẹ̀ ni. Torí máa ná ògbè níbi tí wọ́n kàn máa pariwo yọ mí yọ mí yọ mí, ló kàn máa pariwo yọ mí yọ. Ó wá dàbẹ̀ ẹni pé yọ mí yọ, ó ní à ó tó bá tẹ̀sí wà pé ó máa sọ fún yọ yọ ó jẹ ní nígbà tó bá bẹ̀rẹ̀ sọ́lẹ̀ ní sọ́lá ìpadà tó jẹ lójú tó yà yọ mí yọ mí yọ mí yọ àwọn ìgbà yọ mí yọ mí ló kàn máa pariwo pé à ó dà pé ẹgbẹ́ yìí ṣó fún yìí tó kù ẹ̀ yìí ó fẹ́ ya wèrè sí mi lọ́rùn. Àti nǹkan ṣe gan adúpẹ́ o.
Ìwọ obìnrin, lọ jókòó fúnra rẹ̀, kó lọ rò ó pé kí ni memory tí mo fi sí orí ọkọ mi, kí ni ọkọ mi lè rò nípa sexual life wa tó fi lè rò, tó fi lè padà wálé tó bá bọ́ síta. Lọ rò ó, lọ examine ara ẹ̀. Wọ́n ní tíyàn bá ń ṣe nǹkan, téèyàn bá ń kọrin tí ò bá dùn létí, èèyàn máa fetí ara ẹ̀ gbọ́. Lọ jókòó fúnra rẹ̀ pé gbogbo nǹkan tí Yínká sọ lẹ̀ yẹ wo ni mo ṣe fọ́kọ rí.
Ìta Yínká, ẹ káàsán.
Ẹ káàsán.
Yes ma. Sir Kẹ́hìndé.
Yeah. Mo wà live.
Hello ma, ẹ wà live ma.
Bẹ́ẹ̀ ni.
Ah, bá pẹ̀lẹ́.
Kó lọ jókòó fúnra rẹ̀, kó rò wípé kí ni nǹkan tí mò ń ṣe fún ọkọ mi ládùúgbò gbogbo nǹkan. Sórí tó bá jẹ́ the type tẹ́ pé the only time tó máa ń sọ̀rọ̀ okó àtòbò lórí bẹ́ẹ̀dì ni, tó bá jẹ́ the type tó wà spontaneous, tó bá jẹ́ the type tó jẹ́ wípé ọkọ ò jókòó kó fìdí, kó gbọ̀n ìdí báyìí, kó gbọ̀n ìdí sí lójú, kó ní ẹ̀yà wò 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 wò, kó ṣeré ọmọdé pẹ̀lú òbò àtòkó, á bọ́ síta. Mi ní tó o bá ṣe náà pé kò ní bọ́ síta, bá àwọn nǹkan wà tẹ́ pé tó o bá ṣe, ó máa wà ní memory ọkùnrin. Àwọn nǹkan wà tẹ́ pé tó bá ṣe, bọ́kọ̀ ẹ̀ ròkun rọ̀ṣà, á padà bọ̀ wá fẹ́lẹ́ bùté. Bẹ́ẹ̀ tó o bá ṣe, wàláì ẹgbẹgbẹ̀rún ẹ̀ ò lè ní kó má bọ́ta tó bá wá bárú èmi gan.
Hello, Aunty Yinka.
Hello.
Ẹ wo, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún yín. Ọlọ́run á jẹ́ kẹ́mi yín gùn.
Àmín.
Ṣé ẹ rí, ọ̀pọ̀lọpọ̀ wa la mọ̀ ń pa ringing tone ju ká máa ṣe. Ah, ṣùgbọ́n orí ètò yìí à ń kẹ́kọ̀ọ́. Ẹ ṣé, ọpọlọ yín ò ní kú lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ṣé gan ni mà.
Àmín. Iṣẹ́ tó o bá mọ nǹkan ṣe débi wípé tọkùnrin yẹn bá bọ́ mi, ìnákùnrin ò ní bọ́ta, but àwọn ọkùnrin míì ń bọ́ta, wọ́n á sọ fún wọn wípé wọ́n á rí wípé àwọn ò get quality nǹkan táwọn ń get lọ́dọ̀ ìyàwó àwọn, àwọn ò get ẹ̀ lọ́dọ̀ obìnrin níta. Bẹ́ẹ̀ ìgbà tóbìnrin ọkùnrin bá bọ́ta tó jẹ́ wípé ìta ló ti enjoy ara ẹ̀ jù, àwọn nǹkan tí ò gbọ́ rí nínú ilé, ìta ló ti ń gbọ́.
Ẹ wá sọ pé kó má bọ́tà, ẹ wá rò pé ẹ fẹ́ ṣépè fún girlfriend. Ẹ lè ṣépè fún girlfriend kó mu, nítorí pé girlfriend yẹn ló ń mú ìyàwó ẹ inú ọkọ yìí dùn. Anybody tó bá ń fúnyàn láyọ̀, bẹ́ẹ̀ bá lẹ ṣépè fún, orí ara yìí lẹ fi gbè pé ò lè ràn èpè, ò lè ràn àlè, èpè ò lè ràn ìyàwó mi tọkọ yín fẹ́, nítorí pé ọ̀dọ̀ ìyàwó mi yẹn, ọ̀dọ̀ àlè yẹn ni ọkọ yín ti ń rí ayọ̀. Bó bá wù yín kẹ́lẹ́ ẹjọ́ kọ́ ilé pẹ̀tẹ́sì ni, tó bá wù yín kẹ́lẹ́ ti wà pẹ̀lú ọkọ yín pọ̀ 25 years. Ìtàn ní Maria ló bí Jésù. Èpè yẹn ò lè ràn, nítorí pé kò sí nǹkan tẹ́ quality nǹkan tẹ́yìn fún tó kún bọ̀ lẹ́yìn fọ́kọ yín. Òkìrìkà, àwọn obìnrin ìta ló ń fọ́kọ yín ní original. Òkìrìkà ní kẹ́ máa ṣe eish eish ouch ah yes ada ada. Òkìrìkà ní tòkúbọ ní ọkọ yín ló dẹ̀ ló ń dòdò òbò ìbílẹ̀, ló dẹ̀ ń gbọ́ ohun ìbílẹ̀. Your man will always go back there. But tó bá ní àwọn nǹkan kan, memory, àwọn má ní gbàgbé nǹkan tó ń fi sí ọkọ ẹ lórí látàrí ìgbà tẹ́ ń bára yín ṣeré lórí bed, tí kò ń ṣe pé the only time tí ọkọ ẹ bá fẹ́ rí ẹ ní pé tẹ́ bá wà lórí bed, tó jẹ́ wípé wà spontaneous, ó lè máa jẹun lọ́wọ́, kó mọ́wọ́ ẹ̀dá ní kó níbi tó jẹun dé yẹn, jẹ́ àkọ́kọ́ lọ dóra wa ná. Tá bá dóra wa tó, kó padà wá jẹun. Tẹ́ bá ní àwọn nǹkan tẹ́ ń ṣe bẹ́ẹ̀ yẹn tó máa jẹ́ kí ọkọ yín ní memory yín, he will come back.
Àti Yínká, ẹ̀dẹ̀ jọ, ẹ̀dẹ̀ má pa mí sínú ilé yẹn jọ.
Kí ni wọ́n fi pa yín?
Àti Yínká, ọ̀rọ̀ ọkọ tẹ̀ ń sọ yìí ni, ṣé rí nǹkan kan mo kàn fẹ́ kó yé àwọn èèyàn, especially married woman, tọkọ wọn bá ti lè dó òbò tí wọ́n enjoy níta, ó máa hard fún wọn láti padà wálé.
Kò ní padà, ìpè òde lè rán lè.
One number one reason ni pé, I'm talking from experience o. Anytime tí bá pè yín, I'm not just calling you because àwọn nǹkan tẹ́ máa ń sábà sọ, ó ti jẹ́ àwọn nǹkan tí mo ti pass through rí. Married man kan ó ti fi mí sí hotel for 4 good months, 4 months, torí pé òbò ń fẹ́ máa dóbò yìí steady. Kéèyàn lọ register, kó lọ fọ ọkùnrin obìnrin sí as a girlfriend, ó lóun ò, number one, òun ò dóbò tó wet rí. Tí ọ̀dẹ̀ ń ṣe pé bóyá mo lo oògùn àbẹ́ anything, ẹ understand? Number two, ìyàwó ẹ̀ wá mọ̀ pé ah, ibẹ̀ ni yóò fi wálé látọjọ́ tó lóun ń ṣiṣẹ́, kí ló ṣẹlẹ̀? Ó wá mọ̀ pé ó wà pẹ̀lú ọmọ ilẹ̀ kan ni. Ìyàwó ẹ̀ wá pè láàárọ̀ ọjọ́ kan, àwà lóòótọ́, mo gbé fóònù fún ìyàwó ẹ̀, wá ń ṣépè. Máa yé ní láti máa sọ fún ìyàwó ẹ̀ pé ṣé ọmọ tó ń ṣépè fún yìí, òun ló sì ń jẹ́ kóun máa ní.
Èpè yẹn ò lè ràn.
Because òun mọ̀ pé tóun ò bá ní, ayé ìwọ ti bàjẹ́, ó dẹ̀ máa affect àwọn ọmọ. Tó rọra fi nílẹ̀ bí mo ṣe wà yìí ná, ṣé kí n enjoy life fún mi, tí bá sì enjoy ẹ̀, máa padà wálé. Wàhálà ó nǹkan tí mi ò ṣe, ó ń sọ fún woman yẹn pé kí ni, ok, nǹkan tó mọ̀ yìí ń ṣe, tó bá ti lè ṣe fún mi, màmá bọ̀ ní sínsìn. Ẹ wò, àǹtí Yínká, mo máa bá mo kàn lè ní mo lè kú fún yín ni mo enjoy yín bí bí.
God bless Ah, irọ́. God bless Èpè ò lè ràn girlfriend. Ẹ mọ reason? Torí pé ayọ̀ tẹ̀yin ò fún, satisfaction tẹ́ ẹ̀ fún obìnrin, tẹ́ ẹ̀ fún ọkọ yín, satisfaction tẹ́ ẹ̀ fún ọkọ yín yẹn, tí ò bá sí girlfriend, ọkọ yín lè gbabẹ̀ kú àbí kó ní hypertension. So girlfriend yẹn, ńgbà tẹ́yìn bá ti tẹ́yìn ò fún ní satisfaction, ọ̀dọ̀ girlfriend ló ti ń rí satisfaction. Èpè ò lè ràn. Tẹ́ bá wulẹ̀ ń ṣépè fún girlfriend ẹ, ara yín lẹ̀ ń ṣépè fún, nítorí ẹ̀yin lẹ fail in your responsibilities as a woman. Tá bá béèrè nísìnyí ní ẹni tí mò ń dó lójoojúmọ́, à ń dóra wa nà. Ọ̀tọ̀ ní dídó, ọ̀tọ̀ ní dídó. Dídó gbàrúgbàrú wà, dídó yes mo dó ọmọbìnrin yìí wà, dídó tí ẹ pé tọkùnrin bá dó ẹ tán, tó bá ti ń dó ẹ tán báyìí ló ti gbàgbé ẹ, ó wà. Dídó tó jẹ́ pé tọkùnrin bá dó ẹ tán, anytime tó bá ti rántí pé òun dó ẹ báyìí, ó kó ẹ máa máa le. Ẹ̀ẹ̀mélòó ni ẹ̀yin tẹ́ ẹ wà nínú ilé àsìyàwó, ẹ̀ẹ̀mélòó lọkọ yín dó yín tó dẹ̀ jẹ́ wípé tó bá ti ń rántí yín báyìí, ó kó ẹ tún máa ń le? Kàkà bẹ́ẹ̀, tọkọ bá dó yín nínú ilé, tó bá rántí pé òun dó yín báyìí, tó kó ẹ bá ti le tẹ́lẹ̀, á tún wálẹ̀, á máa rò pé náà òun ò lè ṣe gbogbo wàhálà yẹn mọ́. Bẹ́ẹ̀ tí ọkùnrin bá dó ẹ, ó yẹ kó máa rántí kí okó ẹ̀ dẹ̀ tún máa máa le. Kí ló fi síbẹ̀ tọkùnrin fẹ́ rántí? Hello?
Hello.
Yeah.
Hello, àǹtí Yínká.
Nǹkan tẹ́ ń ṣe yìí, èmi ò ní bá yín sọ̀rọ̀. Ẹ pa Facebook yín tẹ́ bá fẹ́ sọ̀rọ̀.
Hello, àǹtí Yínká.
Yes, mo ń gbọ́ yín. Ẹ̀mélòó dídó tó ń dú ẹ, ṣé dídó tó máa rántí tẹ́ pé ọkùnrin mi á dó obìnrin mi, tó bá rántí níbi iṣẹ́ bá, okó ẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa le. Nígbà tọkùnrin bá dó àlè, tó rántí níbi iṣẹ́ pò ń dó àlè, tó kó ẹ̀ le, Ọ̀nà ọ̀dà ló fẹ́ fi pa, ló fẹ́ fi close níbi iṣẹ́ tó fẹ́ fi máa bọ̀ nílé, kò ní wálé. Ṣùgbọ́n tọkùnrin bá dó ìwọ ìyàwó ilé látara crazy things tó ń ṣe, tó rántí pé, "Ah, ẹ wo nǹkan tọmọ yìí tún ṣe lánàá. Ah, ariwo tí ọmọ yìí pa lálẹ́ àná yẹn, ariwo yẹn ga o," tó tún fẹ́ experience ariwo yẹn, tó bá ti ń close níbi iṣẹ́, ó ń bọ̀ lọ́dọ̀ ẹ̀. Bẹ̀ tó bá jẹ́ pé ariwo "Hush, hush, come on, hush, hush" ni wọ́n ń pa, tí àlédè ní, "Ah, mi ríru ọkọ yìí rí o," wá sọ fún mi, láàárín èmi àti ẹ, tí ọkùnrin bá rántí, èwo ló fìpọ̀ ọkùnrin máa padà lọ bá? Èwo ló máa mú ọkùnrin, èwo ló máa jẹ́ kí okó ọkùnrin padà lé? Ẹni tó fún ní ringtone tí ẹni tó fún ní special ringtone ni ó dẹ̀ máa padà lọ bá. Bẹ́ẹ̀ gbogbo ìgbà tí ọkọ bá ti dòwọ́, kò sí memory. Tó bá ti rántí pé òun dó ẹ, okó ẹ ò ní padà lé. Wáyé tó ṣe fẹ́ kó padà wá bá ẹ? Kò ní padà wá bá ẹ.
Ẹ láti ẹ káàsán.
Ẹ káàsán.
Ṣẹ̀rí lórí ringtone tẹ̀sán ẹ̀, lóòótọ́ ó wà vital gan o. Ó ní lady kan tájọ ń fẹ́ra, tájọ ń ṣe wọléwọ̀de kí tó wá sí UK bíbáyìí. Tí bá ń do lọ́wọ́ báyìí, ẹ máa gbọ́, ìjọba máa jábọ́, ìjọba máa jábọ́, ìjọba máa jábọ́. Ẹni tó máa bẹ̀, tó máa ṣàdúrà burúkú ńláńlá báyìí ni pé ìjọ lẹ́yìn ìyàwó ẹ má jẹ́ ní kọ̀ọ̀kan mọ́ o, má ṣe gbá o, má ṣàwò. Èmi kò sì wà memory mi báyìí, bẹ́ẹ̀ tún ṣe sọ báyìí bí ìgbà tẹ́ pé kí n fò dé Nàìjíríà ní àdúgbò fò wá bí báyìí. Ẹ̀wò Ọlọ́run àmàdé tó yín síjà rè.
Ẹ lọ gbàgbé àwọn ringtone òṣì yẹn, kó dẹ̀ lọ máa wá nǹkan tó máa ṣe, ọ̀nà tó máa gbà débi pé tí ọkọ bá dú ẹ lálẹ́, tó bá rántí pé òun dú ẹ ní, tó bá wà níbi iṣẹ́ lọ́wọ́ ọ̀sán, tó rántí pé òun dú ẹ lálẹ́, okó ẹ̀ á tún máa le sí ẹ tó bá ti ń dé. Bọ̀ tígbà tẹ́ ẹ̀ bá ṣe nǹkan kan, ẹni ọkọ mi fi mí sílẹ̀ láàárín oṣù 3, kò dómi. Ọkùnrin wo ló máa fi ẹ́ sílẹ̀ láàárín oṣù 3 tó máa fi pé kò ní dóbò ń ta? Ó ń dóbò ń ta, ó ń dóbò ń ta. Òbó tiẹ̀ ní òdò, òbó ẹni òdò, because o ò ṣe nǹkan kan tó lè mú okó ẹ̀ le sí ẹ. O ò ṣe nǹkan kan tó lè jẹ́ kó rántí, kó rò pé, "Ah, mo dóyàwó mi lálẹ́ àná, mo fẹ́ lọ padà do." So pé kò dú ẹ kò mí pé tọkọ ò bá dú ẹ fóṣù 2, ó ń dóbò ń ta. Tí ẹni òdò, tí ẹni òdò, ọ̀nà tó máa fi padà débi pé, because the same thing ni téèyàn máa ń ṣe, the same routine tó jẹ́ pé the only time ọkọ ló máa lóun fẹ́ dú ẹ, tó bá dẹ̀ fẹ́ dú ẹ, orí bẹ́ẹ̀dì ni. Kò sí wípé o tiẹ̀ wá kó wá provoke ẹ̀, kò sí wípé ó ń wẹ̀ lásán, ó já wọnú bedroom, ó gbá okó ẹ̀ mú, ó dẹ̀ dúró síbẹ̀. Bó ṣe gbá okó ẹ̀ mú, ó ṣọṣẹ kúrò lórí okó ẹ̀, ó gbé sẹ́nu, ó bẹ̀rẹ̀ sí ẹ tó ń wẹ̀ lọ́wọ́, ó wọnú bedroom bá, ó tilẹ̀kùn pákán, ó dẹ̀ gbá okó ẹ̀ mú. Bóyá ńgbà ó ti ṣọ nígbà tó fọṣẹ sójú, bó ṣe fọṣẹ sójú bá, ó dẹ̀ gbá okó ẹ̀ mú, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní mú, ó tilẹ̀kùn pákán. The next tó máa rí báyìí, ó ti wà níwòwò. Tábà máa wí báyìí, ó yọ̀dí síbi ẹ̀yìn sink, asáré gbà sí. Wá sọ fún mi bí ọkùnrin yẹn ṣe máa lọ síbi iṣẹ́ tí ò ní ronú ẹ̀. Sọ fún mi bí ọkùnrin yẹn ṣe máa rántí irú nǹkan báyẹn tó kó ẹ̀ ò tí nífẹ̀ẹ́ le. Wàá rí pé ọkùnrin yẹn ló máa ní, "Ó yá, irú nǹkan tá a ṣe nínú bedroom níjọ́ yẹn, jẹ́ àtún lọ ṣe." Mélòó ẹ̀ mélòó ló ti ṣe nǹkan pẹ̀lú ọkọ ẹ̀ sexually tó ti padà wá bí ẹ pé nǹkan tá a jọ ṣe yẹn, ó yá, mo fẹ́ ká tún jọ ṣe? Kí ni nǹkan tó ṣe? Kí ni new thing tó ṣe tọkùnrin sọ pé, "Ó yá, mo fẹ́ jẹ́ ká tún jọ ṣe kinní yẹn padà"? Kí ni nǹkan tó ṣe tí ọkùnrin máa rántí pé, "Ah, ọmọbìnrin yìí, ariwo tó pa lánàá yẹn, ó dẹ̀ ń da orí mi rú"? Ìgbà wo ló mú pátá tó bẹ̀rẹ̀ sí ní fi run mú lójú ọkọ ẹ? Ìgbà wo ló kí ọwọ́ sínú òbú ẹ tó ṣe lójú ọkọ ẹ rí? Ìgbà wo ló fẹ́ dí tó wọṣọ tọkùnrin ẹ béèrè lọ́wọ́ ẹ pé ṣé pátá wà lábẹ́ ẹ, tó ní àbí òwò pátá òun rè ó yá, tó dẹ̀ mú díyẹn tó ju díyẹn sí bá? Ẹ mélòó ló ṣe? Ẹ mélòó ló ṣe? It's very very easy for people to say, "Ẹ kò dómi fún ọkùnrin tí ò bá dú ẹ fóṣù 3, ó ń dóbò ń ta." Take that into your skull. Kò ní wá sọ fún ẹ pé òun dóbò ń ta bẹ̀tọ́kùnrin bá ò bá dú ẹ fún oṣù 2 regularly, òun dóbò ń ta. But báwo ni wọ́n ṣe provoke okó ẹ̀? Kí ló ṣe tó ò tí ì ṣe rí tó lè mú ọkùnrin wà crazy? Irú pátá wo ló ń wọ̀? Irú bra wo ló ń wọ̀? Irú ọ̀rọ̀ wo ló ń sọ? Ẹ̀mélòó ló ń sọ̀rọ̀ okó? Ẹ̀mélòó ló ń sọ̀rọ̀ òbò? Ẹ̀mélòó ló pe ọkùnrin pé jẹ́ kí n ti, ah, wo bókó ẹ̀ ṣe fine? Ẹ̀mélòó ló kiss okó ẹ̀? Ẹ̀mélòó ló ní pé kó bẹ́ẹ̀ de zip, tó dẹ̀ ti bẹ̀ ibi zip yẹn, tó ti bẹ̀ bẹ̀rẹ̀ sí ní dóra yín? Ẹ̀mélòó ló jókòó síbì kan tó mọ̀ọ́mọ̀ la òbò lẹ̀, tó là dílẹ̀, o kò jókòó carelessly, ó là dílẹ̀ síwájú ẹ̀, ó dẹ̀ ń pàtó bọ̀ báyìí? Ẹ̀mélòó ló ṣe? Ẹ̀mélòó ló pè pé yá máa bọ̀ wá dóbò yìí náà, mo fẹ́ do ẹ? Ẹ̀mélòó ló pè níbi iṣẹ́ tó ní wá, tó bá délé lálẹ́ òun àdó? Ẹ̀mélòó ló ṣe? The only thing tó lè sọ ni pé wọ́n bá ti pẹ́ máa gbọ́, Ọlọ́run aṣẹ lọ́ṣọ́ ẹ bọ̀ o, Ẹ bá ti dé, ẹ bá mi yà ọ̀tẹ́ bá ní kinní náà kẹ́ bá mi rà á o. Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀. Ẹ bá ti dé, ẹ káàbọ̀. Ẹ adé lọ gbóúnjẹ sórí tébù, wọn jẹun tán. Ẹlòmíì dìídì sọ fún mi, ọkọ àtìyàwó mi á máa gbé nínú ilé, ìyàwó á máa ní òun ní yàrá tòun, ọkọ ní yàrá tiẹ̀. Ẹ mélòó ni wọ́n takú tó o tilẹ̀kùn yàrá ẹ̀ tó lọ sùn sọ́dọ̀ ẹ̀? Ẹ mélòó ló ṣe? One thing you don't understand, mo ń sọ fún yín, ọkùnrin ò ní nǹkan kan láti lose.
Hello, ma.
Hello.
Hello, ma.
Hello.
Hello, ma.
Yeah.
Mommy, mo really appreciate program tẹ̀lé gan-an ni. Baby ṣì ni mi o, because mo ṣe clock 35 years ni. Mo lè tó marry, but mo ti kúrò ní ọkọ mi, mo ti wà divorce. Fẹ́rí mo ní man friend kan. Nígbà tí mo tẹ̀ ti kúrò ní ọ̀dọ̀ ẹ̀ ń sìn, ààrẹ mi àtẹ̀mí ti travel, tòun náà wà Nàìjíríà. Kó tó kúrò, mo dìídì sọ fún un, mo ní ṣé ó mọ̀ pò dó dáadáa? Torí ó níyàwó ńlẹ̀. Ṣùgbọ́n mo wá notice nǹkan kan lára ẹ̀ ní pé tó bá ti di pé weekend ń bọ̀ báyìí, kò lè ṣe kó má pè mí. Níjọ́ kan mo wá sọ fún mi ní kí ló dé tó fi máa ń pè mí lójoojúmọ́, pé ṣàmọ̀ pé mo ti bímọ rí.
À ń gbọ́, à ń gbọ́. Tó ti yẹ yín, ẹ mélòó kò sí bẹ ṣe fẹ́ ṣe. Tọkùnrin bá wá bá mi pé ò lè mú okóhun, tó sunkún wá bá mi, as far as tó bá ti marry, kò sí nǹkan kan yàtọ̀ sí anal sex ni mo wà against. Yàtọ̀ sí yẹn, kò sí nǹkan kan. Kò dẹ́ ṣe pé bí mo wà against anal sex nítorí ọ̀rọ̀ Ọlọ́run, nítorí medical reasons mo ṣe wà against ẹ̀. So kò sí nǹkan kan tí o lè sọ wípé ẹ ó máa fún ẹ ní reason láti má mú okó, láti má wà crazy. Ṣe rí gbogbo àwọn ringtone wèrè, àwọn ringtone alábọ̀rọ̀ ringtone yẹn, àwọn ringtone mass production yẹn, ẹ lọ yọ kúrò. Gbogbo ẹ̀yin tọkọ yín dẹ̀ lálẹ́ tẹ fípẹ́ ń ṣépè fọkọ, èpè yín ò lè ràn án. Ẹ mọ reason? Torí pé ọkọ yẹn ló múnú, torí àlè yẹn ló múnú ọkọ yín dùn. Ẹ̀yin lẹ fail nínú responsibility yín. Mo mọ̀ pọ́kùnrin máa ṣèta bẹ̀tí nígbà míì. Mo ti rọ́kùnrin tó sọ pé kí ni mo tún ń wá, tó sọ fáwọn ọ̀rẹ́ ẹ̀ níbi tí mo dúró sí nípa ìyàwó ẹ̀ pé kí lòun tún ń wá. Tán bá sọ pé okó dídó ìyáláyà ni ìyàwó òun, tán bá sọ wípé oúnjẹ wàá bá ń bẹ̀, tán bá sọ wípé kinní kan wàá bá ń bẹ̀, ṣe bọ́kùnrin ló sọ yẹn? Àwọn ọkùnrin míì wà tó sì lè sọ bẹ́ẹ̀ nípa ìyàwó wọn, but ẹ lè má ṣe ẹ̀tọ́ yín. Kẹ wá ní ọkùnrin lọ sí ṣàbàríkòlò, ẹ àǹtí yín ó máa ṣàṣàbàríkòlò tẹ́ bá ṣọ̀tọ̀ yín, ó máa ṣe. Ìwọ obìnrin, ìwọ ọkùnrin náà tó bá ṣẹ̀tọ́ ẹ, anything ló lè happen sọkùnrin ẹ. Èmi kọ́ ni mo ṣẹ̀ mọ́ wá pè yín jókòó pé ó ṣe kí n dóyàwó ẹ dáadáa, ó ṣe kí n dọ́kọ ẹ dáadáa. Do what you are supposed to do. Ẹ ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. Ní tí mo tiẹ̀ fẹ́ sọ tẹ́lẹ̀ lẹ́ni tí mo ní òbò méjì fẹ́ nìkan, ó ní ọ̀rọ̀ àwọn married, owó tó fẹ́ lọ, àwọn rules tó yẹ kí ọkùnrin tẹ̀lé kó tó sọ pé ó fẹ́ ìyàwó kejì. Ìwọ tó fẹ́ fẹ́ ní ìyàwó kejì, expectation ẹ, àwọn nǹkan tó yẹ kó expect lọ́dọ̀ ẹni tó fẹ́ fẹ́ àti ìyàwó kejì. Ẹ wá jẹ́ kí n sọ fún yín, ọkùnrin tó lọ fẹ́ ìyàwó mi, wàláì, ó ṣeé ṣe kó pa ìyá létí, torí kọkùnrin tó make up mind ẹ̀ pé òun tó fẹ́ fẹ́ ìyàwó mi, pé ẹni tó máa fẹ́, gbogbo nǹkan lẹni tó fẹ́ fẹ́ yẹn máa fi better ìyálé ẹ̀. Tí ìyálé ò bá sọ, tí ò bá nínú ẹwà, ó ṣeé ṣe kó fine ju ìyàwó lọ. Nínú òbò, á ti mọ̀ pé òbò òun dúró, òbò ẹ̀ dúró ju ìyàwó lọ. Tí ìyálé ò bá sọ ṣòkòtò ẹ̀, ó ṣeé ṣe kí ọkọ yẹn kó pa á tì. It's just natural. Kò ń ṣe wípé bóyá oògùn anything, because ọkùnrin tó máa fẹ́ ìyàwó mi kò ní fẹ́ ìyàwó tó ju ìyàwó tó ní lọ, ìyàwó tó wà kéré sí ìyàwó tó ní ní gbogbo nǹkan, but ní gbogbo nǹkan ara ni mò ń sọ o, ní pé òbò ẹ̀ sì set, gbogbo ẹ̀ sì set, òun ló máa lọ fẹ́. Tí ìwọ ìyálé tó o bá káràmásìkí kó o dúró déédéé tó sì fẹ́ fẹ́ ọkọ yẹn, ó ṣeé ṣe kán gbàgbé ẹ̀ sí kọ́nà, ó ṣeé ṣe kán gbàgbé ẹ̀ sí kọ́nà. Ìwọ ìyàwó tó bá dẹ̀ lọ fẹ́ ẹni tó ti níyàwó mi, tó jẹ́ pé ìyàwó náà òun náà ò fẹ́ gbà bíi pé in terms of beauty and everything, ó ní àwọn principle tó máa follow. And ìwọ tó wá fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó kejì, tó dẹ̀ mọ̀ pé ẹni tó fẹ́ níyàwó kejì ó ti fẹ́ nìkan rí kó tó, àbí ìyẹn ti lọ, ìwọ nìkan ló wà ń lé, má fi taratara jókòó tó rẹ́lòmíì ń bọ̀ lẹ́yìn tiẹ̀ náà, kò dé yẹ kó ká ẹ lára. Ọkùnrin tí ò bá kí ń ṣe oníyàwó kan tó ti ń fẹ́ kejì, ó wá ṣeé ṣe kó má wàá fẹ́ míì mọ́, but má fi taratara jókòó pé bóyá òbí kò fìpò ti dé ẹ wọ ni wá sinmi, ó lè jẹ́ wá sinmi.
Ó ṣeé ṣe kó má jẹ́ wàsímì, ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ wàsímì tó bá mọ bó ṣe. Òbò lèèyàn fi ń mú ọkùnrin o. Èèyàn kì í fóúnjẹ mú ọkùnrin. Òbò ní bó bá ṣe mọ̀ òbò ẹ lò, bó bá ṣe mọ ọkùnrin dó, ó wà very very important. Ó wà very very important kó mọ ọkùnrin dó. Ó wà very very important kó ní memory, kí ọkùnrin ní memory of you in terms of when it comes to sexual. Ní pé gbogbo àwọn unusual ringtones, gbogbo àwọn bó ṣe máa máa géèdì lórí ọkùnrin, bó ṣe ń fi ìdíjó.
Hello, ma.
Ah, hello.
Hello, ma.
À ń gbọ́ yín jàre.
Yeah, ẹ káàsán.
Ẹ káàsán.
To my own experience, ma.
Ẹ mò ń gbọ́ yín.
Tẹ́lẹ̀, it's good pé kí obìnrin kó share up when it comes to sex aspect, because tẹ́lẹ̀ kémi tó bímọ, as in, I don't know more than mommy and daddy. Because mo máa wà scared ní pé okay, ọkùnrin ṣé lè fẹ́ fẹ́ mi ni àbí kò fẹ́ mi, ṣe understand? Mo free ara mi in sex aspect. But gbà tí mo wá bímọ, one day I just like, let me just enjoy myself. Jẹ́ kí pé kí tiẹ̀ kọ̀ dẹ̀ dóko pé mo fẹ́ dóko. As is then, ah, I can go any length. Mo tẹ̀ wá láìkẹ́ pé from the back, má domi lórí bed, domi bedroom, anywhere, kitchen ni o. Just be nice. Kò jẹ́ ṣe pé kókó tóbi jù, kò ṣe kókó lókókó má mọ̀ lò. Tó bá mọ̀ lò gbẹ̀mí gan, máa sọ fún ẹ pé rubbish ló ń ṣe. O ò ṣe anything.
Kí wá ní ringtone tẹ máa ń sọ?
So nǹkan tẹ́mi kan lè sọ.
Kí wá ní ringtone yín? Ṣé ringtone tí yín náà ash òṣì ni?
Àṣìkẹ́ who has help.
Kí wá ní ringtone yín?
Ringtone mi, èmi máa ń sọ̀rọ̀ ni.
Ẹ̀hẹ́n, ẹ ṣé jàre. Àwọn ọ̀rọ̀ tó máa stick mọ́ ọpọlọ ọkùnrin tọkùnrin ò lè gbàgbé.
Mo máa ń sọ̀rọ̀ ni. Mo máa ń sọ̀rọ̀ ni. Even tí ò bá débi point, màá tún ní ó yá gbé sókè, ibẹ̀ gangan kò tí ì débẹ̀, màá máa porúkọ ẹ̀ ní pé ẹ̀ ó débẹ̀, ṣó fẹ́ ṣe mí léṣe ni? Tó bá tún wojú màá ní à ṣe dáadáa, ṣe dáadáa. As in, ọ̀rọ̀ lèmi máa sọ tí ò bá ṣe normal, ọ̀rọ̀ ni, kò ṣe ash.
Ẹ ṣé jàre.
Èmi ò ṣe so òun ni.
Anyway, n tí mo mú wá fún yín láàárọ̀ yìí ni wípé mo fẹ́ sọ̀rọ̀ tọkùnrin bá níyàwó mi àtàwọn nǹkan principles tó yẹ kí ọkùnrin follow kó tó níyàwó mi bọ́n mi ní sọ yẹn mọ́ láàárọ̀ yìí. Nǹkan mi, ìgbà míì tí bá dé gan, ọ̀tọ̀ ní nǹkan tí mo fẹ́ sọ, ọ̀tọ̀ ní nǹkan tẹ́mi máa darí mi pé kí n sọ. Mo kàn mọ́mọ́ gbé àwọn pastors yẹn wá pé ẹ̀yin obìnrin ẹ láti ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ ní ọkọ pa yín tì sẹ́, wọ́n máa pa yín tì, wọ́n máa pa yín tì, torí kò sí nǹkan tó wà interesting nínú dídó yín. Ẹ ọ̀rẹ́ tó bá ń ṣe tí ò bá add value sí life ẹ̀, wàá yẹra fún. Òbò tí ọkùnrin bá ń dó tó jẹ́ pé the same same ní every time, ó máa sú. Ó láti add spices. Lọ ra àwọn nǹkan, ra sex toys, ra àwọn nǹkan kan kí wà tọkọ ẹjọ́ jẹ́. Ẹ ṣe àwọn games kan tẹ́kẹ́ tó dóra yín, ẹ fantasize, ẹ ṣe oríṣiríṣi nǹkan, ẹ ṣe àwọn nǹkan tó wà crazy. Ẹ fi okó àti òbò kẹ́ fi ṣeré nínú ilé. Táwọn ọmọ bá ti lọ, ẹ fokó àtòbò ṣeré nínú ilé. Ẹ dóra yín lórí dining table, ẹ dóra yín lórí washing machine. Ẹ má máa dóra yín most of the time lórí bed. Ẹ dóra yín nínú bathroom. Ẹ ṣọ́ra yín serve. Jẹ́ kó ọkọ ẹ kó lọ wẹ̀ nínú bathroom nígbà téèyàn kan kò sí nínú ilé. Ó ṣe máa mú towel lọ sínú bedroom. Yọ kẹ́lẹ́kẹ́lẹ́ kó wọnú bedroom, kó mú towel, kó mú towel kúrò ń bẹ́ẹ̀, kó rìn wòwò wọnú yàrá. Nígbà tó bá máa fi dénú yàrá, ó ti lé òbò sílẹ̀ fún lórí bed. Kò séèyàn kankan nulẹ̀. Ó dẹ̀ lọ wẹ̀, ó wọ, ó mú towel lọ́nu bedroom. Lọ sínú bedroom yẹn, kó kó gbogbo aṣọ tó lè wọ̀ jáde, kó kó kúrò. Tó bá ní lágbájá bá mú towel wá, ní kò séèyàn kankan nulẹ̀, ẹ máa rìn bọ̀ jàre, mò ń ṣe nǹkan lọ́wọ́. Ó dẹ̀ máa wọnú yàrá báyìí, ó ti lé òbò lẹ̀ lórí bẹ́ẹ̀dì fún. Sọ fún mi, ọkùnrin tí ò ní dó ẹ. Sọ fún mi, ọkùnrin ò ṣe ní dó ẹ, bó ṣe máa worú òbò yẹn mọ́jú. Irú nǹkan báyẹn kò expect ẹ. Sọ fún mi bí ò ṣe ní dó ẹ. But ọ̀pọ̀lọpọ̀ yín, the only time nǹkan tẹ́ believe lórí pé à ń dóra wa òun ni yàrá, ká dẹ̀ paná, ká dẹ̀ fẹ́ sùn lálẹ́, ká dẹ̀. Ẹlòmíì ò mọ̀ pé wọ́n ń dóra yàn lọ́sàn-án, wọn ò mọ̀ pé wọ́n ń dóra yàn, wọn ò mọ̀ wípé wọ́n tiẹ̀ sọ pé lágbájá kò tiẹ̀ kò ní kí ló ń ṣe lọ́fíìsì nsìn, ẹjọ́ ṣe free, mo déyàn kan dúró dè yín sílé, ẹ sáré wá. Ìwọ náà dẹ̀ ti wà nílé. Ó délé bá wa ní Ẹni tó dá dúró sílé dè àní kẹ́ máa bọ̀ nù yàrá. Ẹni tó dá dúró sílé dèmí dà, mo ní kẹ́ máa bọ̀. Ó dẹ̀ wọlé báwo tí ìlú bẹ́ẹ̀dì ẹ̀ dóra yín. Ẹni tó ló ń bọ̀ dà, nǹkan tí mo ní kẹ́ wá ṣe náà lélẹ́yìí. Sọ fún mi bí ọkùnrin yẹn ṣe máa padà, especially àwọn tó níṣẹ́ ara wọn. Sọ fún mi bí ọkùnrin yẹn ṣe máa padà síbi iṣẹ́ bí ò ṣe ní ro irú ìwà wèrè tó wù yẹn. Àbọ̀ mọ̀ pé wà wèrè ni nígbà tó dédé pé ní ọ̀sán gangan tó ní o dáyàn dúró fún, àbí tó ní emergency wà tó dẹ̀ délé, tó dẹ̀ jẹ́ pé òbò ní emergency tó fún. O mọ̀ pé ó máa máa rò for a long time. Nǹkan kan tó bá ti rò báyìí, okó àtún lè sí ẹ. Ẹ ní nǹkan kan tẹ́ ń ṣe, ẹ nírú yẹn tẹ́ ń ṣe. Tiyín ni wípé tó bá ti dàárọ̀, àwọn ògún, àwọn ọ̀run sọ̀rọ̀ go Ọlọ́run ẹ yàrá Pentikọ́sì, àwọn ẹ̀mí sì sọ̀kalẹ̀. Ẹ mọ̀ jù yẹn lọ. Tó bá ti di ọ̀sán, Olódùmarè sọ wípé kinní kan, ẹ mọ̀ jù yẹn lọ. Àbíkẹ́dẹ́ Ọlọ́run ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀. Tí nǹkan ṣe gbogbo ìgbàlẹ̀ ẹ̀mí mímọ́ máa ń sọ̀kalẹ̀ tẹ́ bá fẹ́ dóra yín. Mo ti sọ fún yín, every time kọ́. Ẹ jẹ́ kí Bible wà níbi tẹ́ ti ń pray. Tẹ́ bá ti pray tán, ẹ yọ Bible kúrò ńbẹ̀. Ẹ láti wà dirty pẹ̀lú okó dídó. Bí ìbárí mi ò kí ń sọ fún àwọn tó ń rírì ẹ, kí ni kí n ṣe sí ọkọ mi ò dó, kò ní dó ẹ torí ó wà boring. Tábàdẹ̀ rí ọkùnrin tó wá bá mi pé ìyàwó òun ò suck òun, ìyàwó òun fóun ní complain, ìyàwó òun ṣe kinní kan, àní àwọn tó máa bá tó máa bọ́ ọkọ ẹ suck okó ẹ tí àtọ̀ yẹn máa jáde, tó yẹ pé tó bá fẹ́ dú ẹ̀gbọ́n, àtọ̀ á gbẹ nínú okó ẹ, máa bá wọn wà. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ìṣe àlọ. Ẹ má gbàgbé o, iléeṣẹ́ Danabis pẹ̀lú ilẹ̀ wọn. Ẹ má dẹ̀ gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àgbo, ẹ pè Ẹni Ọlá Alágbo sí orí, sorry guys. Ẹ pè Ẹni Ọlá Alágbo sí orí +44 744 18 744 819 8256, +44 744 819 8256. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sílé ẹ̀kọ́ àgbà, ẹ pè The Genius Camp Adult School sórí +234 810 515 0406, +234 810 515 0406, +234 806 2727856. Gbogbo ẹ̀yin obìnrin náà in diaspora, tẹ́ bá fẹ́ pè mí sí orí fún ọkùnrin, ẹ má hesitate láti pè mí. Hello ma.
Ẹ ká sọ máa ṣe dáadáa ní ẹ kó ètò.
Yes.
Ẹ jọ, ṣé èmi ní mọ́ ní kéèyàn má dòkó àtòbò ni?
Ah, a lè sọ.
Because téèyàn bá tún no, ìyá mi, Book of Solomon, my wife of fairy kìíní kan, love ló kún ní Book of Solomon now. Solomon nínú Bible. Pé ọyàn ẹ̀ ṣe kìíní kan, ìyàwó mi, my fair wife, ọyàn ẹ̀ dúró, ọyàn ẹ̀ ṣe tán kí obìnrin tán sọ obìnrin, ó wà ní Book of Solomon, ó wà nínú Bible. So kò ṣe pé bóyá ọkọ àtòbò àtẹnitì. Àǹtí Nka, bọ̀bọ̀ mi kan, boyfriend mi gangan, ọ̀rẹ́ ló ó gbà mí mọ́ lọ́wọ́ pé ọmọ ẹran àgbàlélẹ̀ ò lè jẹ́gẹ́ ìfẹ́, pé òye tó bá fẹ́ gbà máa fún ẹ. Àǹtí, mo tẹ̀lé bọ̀bọ̀ ìlọ neat, kò sí nǹkan tó ṣẹlẹ̀, torí pé kí ni dídó là ń sọ. Tó bá ní ọ̀rọ̀ okó àtòbò tó bá ti ṣẹlẹ̀ pé ẹni yìí ó ti dómi lẹ́ẹ̀kan, mi ìwé sílẹ̀ fún ẹ, okó àtòbò ló ń jẹ́ bẹ́ẹ̀. Bọ̀bọ̀ yẹn gbà mí gbé o, afẹ́ra wa fún 3 years kó tó kúrò ní London. Ẹ gbọ́, wa máa gbọ́ ha abẹ́dó látàn látàn, a máa gbọ́ Àyìnlá, mo ti látàn ní látàn fún mi, abẹ́dó jọ, abẹ́dó látàn, á má ṣe ní báyìí, Àyìnlá jọ wọlé, Àyìnlá, mo ti látàn, á bíbí má ṣe báyìí fún mi, á mo gbádùn bòyá, á abẹ́dó jọ, abẹ́dó, á abẹ́dó, á mo fẹ́ dà, má ti jẹ́ kí n dà, má ní má ti dà. Àyìnlá ní sùúrù fún mi, Àyìnlá ní sùúrù fún mi. Bọ̀bọ̀ yẹn tó bá yọ oko, máa la ìtàn mi, á finger ẹ̀ pé kóyàn máa lá òbò, kó máa kí ọwọ́ bò, kó máa finger bí àwọn blue film tó ṣe máa ń ṣe gangan, life and direct. Eléyìí ń ṣe anything ṣe pé àwọn okó kan wà tẹ́ pé wàá dùn, á máa tẹ́ bá ti ń sọ̀rọ̀ àti nǹkan ẹ̀ máa recollect pé yé ayé ni ò ṣe nìyí padà lọ́ máa dókò ìbáyìí. Ẹ ti understand?
Bẹ́ẹ̀ náà làwọn òbò kan wà bẹ́ẹ̀.
Bọ̀bọ́ yẹn máa la ìdán mi, ó máa kí ọwọ́ bò, máa pariwo ni pé "Ah, ọmọ máa ti kúrò lé, kò sọmọ lé eléyìí, ó máa padà wá láti fi iṣẹ́ láti wá farabalẹ̀ ṣe pé ìwọ ọmọ yóò jẹ́ ká dóra wa lóru. Ah, ọmọ máa padà wá, mò ń padà bọ̀." Ṣẹ̀pọ̀ ní 1 hour, 2 hours pápápá yẹn tó máa padà dé, táì tó máa lọ sọ́fíìsì yẹn ló máa ń dùn. Kò dẹ́ ń ṣe pé orí bẹ́ẹ̀dì gbogbo ìgbà, à ń ṣe orí bẹ́ẹ̀dì all the time. Ó lè jẹ́ bathroom ló bá wa, ó lè jẹ́ kitchen pápápá, quick one àti yọ̀dí sẹ́yìn. Nǹkan tọkùnrin máa fi ń gbádùn obìnrin yẹn pé ọmọ àrídìnnú mi ní ẹsẹ̀ ò lè lọ, ọmọ ò lè fi mílẹ̀, mi lè fi ẹ́lẹ̀ abẹ́dọ̀. Ah, kò sí tó fẹ́ ṣẹlẹ̀. Ìyàwó tó padà lọ fẹ́ Nàìjíríà, ó sọ fún kẹ́ pé wá jẹ́ kí lè kan iṣẹ́ Gẹ́ ẹ gbà fọ́gẹ́ ẹ̀ ni o. Ọjọ́ kan tí mo pèlè ní à, àǹtí, ẹ má ṣe bá mi ní à, ìwọ tó wà lẹ́gbẹ̀ẹ́ ọkọ̀, èmi wà lọ́nà jìjì, ó fẹ́ parẹ́ ìgbà. Bá mi kọ́ bọ́ ṣe ń so oúnjẹ, bá mi kọ́ bọ́ ṣe ṣe, a máa nọ́ọ̀sẹ̀ sí sitting room àti a máa kásẹ̀ sitting room àti ṣe iṣu àti dòdò. Máa ti mọ̀ pé tó bá ti dé, iṣu àti dòdò, máa ti yàtà sí, máa ti fi red wine síbẹ̀. Tó bá ti dá ní à, ó jẹ mí lẹ́yọ̀ kan, slang wa nìyẹn pé ó jẹ mí ní kinní kan. Èyí náà máa pé kí ló ń jẹra wọn. That means pé ní àná ó kù one hour tí mi tí lọ round kan mi tí ṣe. Ṣé mo kọ àtìyàwó gbọ́dọ̀ ní slang? Ẹ ti understand pé ó jẹ mí lẹ́yọ̀ kan. Èyí tẹ̀ wá tẹ̀gbọ́ èmi mo kó ta sọ pé ọmọ yẹn méjì ló bá fi ṣe tó bá di weekend o. Ṣe mọ̀ pé mi ní sílẹ̀ Saturday, tó bá di weekend wàá gba méjì tó kù. Ẹ ti understand pé two rounds la máa ṣe ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ìfètò lẹ́fẹ̀ẹ́ lómi. Ẹ jọ àti nǹkan à ń gbádùn yín lọ́sọ̀ ẹ kárí go.
Ẹ̀yin náà wò àbẹ̀dó, àbẹ̀dó máì tí ì dà, àbẹ̀dó dà, àbẹ̀dó máì tí ì dà. Ẹ wá ní pé lady tó pè mí ṣe jẹ́ kí n kàn take call ẹ̀, then a máa lọ. Àbẹ̀dó, àbẹ̀dó má dọ̀, àbẹ̀dó má lọ, àbẹ̀dó má tí ì dà. Ẹ wá ní ọkùnrin yẹn á wá lọ, kò lè lọ. Báwo ló ṣe fẹ́ lọ? Ash ash ní hada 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 kọ hada hada. Hello, hello, hello.
Hello.
Yeah.
Àti kábí ọ̀wọ̀.
Mo ń gbọ́ jàre, bàbá ìyá mi.
Ẹ ṣé o, à ń gbádùn ní o, mo wà ní sí of yash yéèṣì o.
Hash.
Mo ti ṣe ìjọ láti wákàtí ilẹ̀.
Hash h.
Ẹ ṣé.
Hello, ẹ̀yin oní hash h.
Hello ma, hello ma.
Hello, à ń gbọ́ yín jàre. Ẹ káàsán o.
Yes ma, àti Yínká.
Ma.
Ẹ àmọ́ àwọn máa ń gbádùn ètò yìí o.
Ẹ ṣé, ìyá mi.
Àwọn máa ń gbádùn ètò yìí gan. Ẹ ṣé, mo ní kí n gbóhùn sókè kí ni.
Ẹ ṣé, ìyá mi. Àwọn oní hash h hash hada hada. Ẹ tún lọ ń fi hash h. Ẹ fàbẹ̀dólẹ̀. Àkànní, Àkànní ò lè lọ bì kankan. Èmi ló ó máa dómi dọjọ́ alẹ́ ni. Ẹ fi gbogbo yẹn lẹ̀ lọ́n ṣe hash h. Àánú yóò ṣe mí. Mọ́kùnrin kan bá wá bá mi pé kinní kan wò ó, ẹ lè ṣépè fálè kó ràn án tó dá lè ló múná ọkọ yín dùn tó lẹ́yìn ò ní skill. Ó dàbọ̀, ire o.